Èṣù bèlèké nìyábọ̀, bó ṣe ń ti ṣe bí àjẹ́ àjẹ́ nìyábọ̀, gbogbo wọn dẹ̀ mọ̀, because mo wá wò pé kí ni bàbá Mohbad ṣe nínú gbogbo ọ̀rọ̀ yìí? Ọmọ ẹ̀ kú, ó bá òkú ẹ̀ lẹ̀, wọn gbọ́, kò gbọ́ pé ó sick and gbogbo mi ò ní láti ṣàlàyé tán. What has baba Mohbad done to make him a ṣe useless man ló pe àbí kò wà responsible? Ọ̀rọ̀ tó ṣàlò nínú group yẹn is a useless man. What makes Baba Mohbad to be like that lọ́wọ́ Ìyábọ̀? So kíní yẹn mo ṣáà ń wò pé apart from ó ti jáde, ó mọ̀ kí bàbá Mohbad ó parọ́ mọ́ Ìyábọ̀ mọ̀ ń pa òun àti Wùmí náà mọ̀ kú tó pa Mohbad, and ó dẹ̀ ń gba gbogbo ọ̀nà láti cover ẹ̀. But this time around, Ìyábọ̀, ah, hey, ó bá sọ̀rọ̀ grandma, àwọn grandmother, gbogbo grandmother sọnù oní títí ẹ. It's a very sweet thing to become. You don't have to change and talk like a witches, like àwọn àjẹ́ bó ṣe ń sọ̀rọ̀ yìí. You don't have to. Ọmọ tí wọ́n ti bí, tó wọ́n ti bí, wọ́n ti yá wa ń sọ̀rọ̀ bíi ìgbà tí ẹ bá ń sọ̀rọ̀ nínú coven. Irọ́ ló pa, kò dẹ̀ sí pé òun act fún wa. Àwa Naija, ojú wa bèbí ti ṣẹ́jú. Gbogbo nǹkan tó wà nínú group kìíní yẹn tó sọ pé is nothing, is a lot. Number one, ibẹ̀ lẹ ti bú bàbá Mohbad. Inú group yẹn lẹ ti lọ ṣe DNA, a very very private DNA, and you are saying there's nothing in that group chat. So tí nǹkan kan bá tún wà níbẹ̀ nǹkan, the same group chat ìtò sọ pé there's nothing yẹn, o lẹ ti ń sọ pé even though like so you know those people that Mohbad that was killed, but we are still going to leave that and talk about those who bullied him. So you are aware that Mohbad was killed and you are not ready for us to find out who killed him. So who killed Mohbad? Sorry, I might be so, excuse me, my people. Who killed Mohbad? So nínú group yẹn, so that one is nothing to you, Ìyábọ̀. It's a lot. It's something to us. It's something to us that you must tell us. Then the private DNA. Why private? Why private DNA? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tí àwa public ta ti ń béèrè DNA yẹn? Kí ló dé tí private yẹn, and why the result? Kí ló dé tí ó disorganize wọn? Thank you, ma. So why will DNA disorganize all of them, all the group? Because of Iyabo's cunning way, because of Iyabo's evil way. Ó tún group tó organize, ó tún fi cunning way yẹn, ó tún fi tú wọn. She wasn't even honest in that group as well. Ó tún ní nǹkan kan, ó tún ti ń close up fún wọn because it's evil. Ìyábọ̀ was will be go on live. Kọ́ ìmọ̀lẹ̀ Liam ọmọ ìmọ̀lẹ̀ mi ò wo Ìyábọ̀, wo Ìyábọ̀, Ọlọ́run ò ní fi ẹ́ lọ́kàn balẹ̀. Gbogbo àrà tó dá nínú ayé bàbá Mohbad, Ọlọ́run á jẹ ẹ́ níyà. Tó aláàárọ̀ bá ní kó dáa fún ẹ, ọlọ́sàn-án ò ní gbà. Tí ọlọ́sàn bá gbà, alálẹ́ ò ní gbà fún ẹ. Ìgbẹ̀yìn ayé ẹ rédèrèdè rádaràda. Gbogbo omijé tó gbà lójú bàbá Mohbad àti eléyìí tó gbà ní ojú àwa abiyamọ, gbogbo àìsàn àìgbó, gbogbo tó sọ wá di ẹni tí ò kì í sùn mọ́, àìsàn tí ò ṣeé wò ló máa wọ nínú ayé ẹ, tí tó jẹ́ pé wọ́n. Tí tó jẹ́ pé wọ́n ní ìwò ìwọ Ìyábọ̀ yìí tó ti dá gbogbo àwọn.
Because you are not Aloba's family. Then ìwọ kọ́ ni family mi ò àgbọ́ nínú ìtàn pé o family Wùmí ni ẹ́. O adopt ẹ lọ́sàn gangan ipe goddaughter, o kàn wá di goddaughter, o di godmother Wùmí lọ́sàn gangan before àgbọ́. So whatever your motive, àṣírí ẹ̀ máa tú. Ó tẹ̀ ti tú sìn bọ̀ kókó yìí ká sí ẹ̀ ká máa sí ẹ̀ pẹ̀lú òkúta ló kù. Àṣírí ẹ̀ ó ti tú sìn, but we just need to deal with you physically, and we will do that. It will get to a stage where we will deal with you, because ó máa lọ fojú kan ilé ẹjọ́. Gbogbo eléyìí tó sì ń rò kiri tó ń merry-go-round yìí ṣe pẹ̀lú àwọn Naira Marley, ìyẹn ọ̀tọ̀. Eléyìí tó dá nínú ọ̀rọ̀ Mohbad tó kan àwa gidi, you are still going to face it. You are going to face it. Then ọmọ ẹ Festus tó ń sọ nípa ẹ̀ gan, kí ló wá lọ́bẹ̀ at that age? Kí ló wá lọ sílé ẹ Naira Marley? Oníkan cancel ọmọlọ́mọ. If not for God, tíyẹn ò bá kárí pé ìyẹn kárí pé wà Nàìjíríà, nǹkan tó da ìbá ti bàjẹ́ kó tó di pé a gbọ́ gbọ́rọ̀ lẹ́nu Naira Marley. Bí gbogbo a ṣe wà emotional tó emotion, ó ti máa jẹ́ kán báyìí life ọmọlọ́mọ jẹ́. Kíní career ẹ̀ ló wà affected, life ẹ̀ will have been affected too. You are this evil. You use Mohbad to fight your battle. You are just this evil. Ká má tiẹ̀ sọ ti kejì yẹn, Ọlọ́run òun àtọlọ́run lẹ́jọ́ pẹ̀lú ọ̀rọ̀ Mohbad, but this Naira Marley issue, Ìyábọ̀, ò kì í ṣèyàn, ò kì í ṣèyàn. Gbogbo bó ṣe ń rẹ́rìn yẹn, sọ pé ò kì í dárí jìyàn. Ṣé wọ́n lọ́lọ́run ni? You are not God. Tó bá dẹ̀ sí, wàá dúró síwájú, wàá gbé kínní, wàá máa gbàdúrà, wàá máa ṣe bíi pé ẹ̀mí èṣù fẹ́ jáde lára ẹ̀. Ṣùgbọ́n sẹ́ ẹ̀mí ẹ̀dẹ̀ ẹ̀mí èṣù o àbí tèmèrè o, this time around a máa gbà kúrò lára ẹ̀sẹ̀ yìí tó dà wá rú ní Nàìjíríà ti tó. And talking about politics, God forbid, God forbid that you dive into Nigerian politics, torí it's very wounded now, right now. But imagine you dive into our Nigerian politics, gbogbo ẹ̀ tí a jẹ́ pé tiwa ti bá wa nìyẹn, Ìyábọ̀, because you are going to mess the little bit that we get, you are going to mess it up, torí o máa bà gbogbo ti everybody, gbogbo wọn báyìí, ó máa bà ayé wọn jẹ́ ni. Kí náà pé àfẹ́sí òjò, àfẹ́sí òjò, ó ń kọ, ó ń ta sí, kí ló ń jẹ́, ó ń ta sí VDM. Ta ló ń advice ọmọ yẹn gan? Ta ló ń advice ọmọ yẹn? Wọ́n kàn sáfẹ́ bà tọmọ yẹn jẹ́ pátápátá pòó yẹn. Àdúrà tó wàá lọ ń kọ kínní, ó lọ ń lóun fẹ́, ó fẹ́ pe Naira VDM lẹ́jọ́. Mi tiẹ̀ rírú ẹ̀ rí. Jealousy, ọmọ ọmọ bàbá, ọmọ ìyá. And àwọn tó ń advice ẹ̀ yẹn, they know, I'm sure they know, but they just want to ruin that family, which included Ìyábọ̀. They just want to ruin their family completely. Nǹkan tí bàbá yẹn ṣe fún Ìyábọ̀, Ọlọ́run ló mọ̀, because Ìyábọ̀ will be part of those tó instill kí ló ń jẹ́ King White àbí kí ló ń jẹ́ òbúkọ White sínú life Àdúrà àti ìyá ẹ̀. Ìyábọ̀ ló ń gbà tó ń dé láti Àbújá, òun pe Wùmí, òun pe ìyá Mohbad. Ìyá Mohbad is sitting down and they are doing meetings upon meetings lórí ọmọ ẹ̀ tó ti wà nínú mọ́ṣúárì tí ẹ̀ sì rí nǹkan tó ó ṣá ẹni tó ń block justice ha ti ìyá Mohbad yẹn. Àti fẹjọ́ ẹ̀ àti fi pé ọ̀rọ̀ ẹ̀ kò is like it's out of mi tiẹ̀ mo ti rule ìyá Mohbad out, because àwa abiyamọ àti kẹ̀yìn sí ìyá Mohbad no matter what. Tí ò bá rìn ní bèbè ibi tí wọ́n ti máa fògùn mu, oògùn ò lè mu.
That is that. Wunmi, hey, ibo ló wà báyìí? Ibo ló wà? Ìwọ ọmọ kékeré, ìwọ ọmọ kékeré tó gbé sùn mí. Wọ́n bá sọ wá ní she's a young girl. She's not a young girl, she's a grandmother from the coven. Torí bó ṣe ń sọ̀rọ̀ gan, èèyàn á ti mọ̀ kò láàánú. Ọmọ tán ti jù sórí títì, àwọn ọmọ tán ń jù sórí títì yẹn, wọn kì í láàánú. Wùmí ò láàánú, but nsìn, how will you now come out? Because bàbá Mohbad a sì máa ṣe DNA yẹn, bá tiẹ̀ ti rí result eléyìí, but we are still going to láti ẹ̀ ti yẹ̀yẹ́ ẹ publicly. Ó bá sì ṣe DNA yẹn, a ti mọ̀ pé Mohbad kọ́ ló lọ́mọ, but tó ń jáde, tó ń sọ̀rọ̀ kiri lórí rédíò, lórí gbogbo everywhere pé bàbá Mohbad, your father in-law wípé he refused to do DNA, torí lè náà sì máa deny ẹ̀ náà ni. So he will not refuse, he is going to do the DNA. But right now, now that you know that the whole Nigeria knows that you've done the DNA and is negative, what are you doing now? Ìwọ àtàwọn ajá ẹ̀, ìwọ náà tó ti lájá lẹ́gbẹ̀ẹ́, gbogbo yín sẹ̀ bí àṣà dadi Isaac, a máa fi gbogbo yín mu wine sá níjọ́ kan tó yẹ pé a máa pe party lé yín lórí nígbà tá a bá sìn ẹ́ dẹ́wọ̀n. Ọmọ òfò, ọmọ burúkú. Ẹgbẹ́ ẹ̀ Kàrímọ́, àmọ́ bóyá yẹn ti kú sóra kìnìyẹn náà, a máa fi tiẹ̀ náà a máa fi ṣàsun. Ẹ̀yin ẹbí òfò, ẹ̀yin ẹbí burúkú, kọ́lọ́ máa dààmú gbogbo yín. Ẹ ṣé mà, ọkàn gbogbo yín ò ní í balẹ̀. Bàbá Mohbad sẹ́ẹ̀, a sì máa kọrin, a máa kọrin ọpẹ́ lágbára Ọlọ́run láìpẹ́ gan, láì jìnnà lórí gbogbo yín. Ẹ̀yin ẹni bí, ẹ̀yin ẹni bí, ẹ̀yin ẹni òfò. Sísá kọ́ńfì, ẹ̀ ṣe gan ni, ẹ kú gbogbo gbà, kò ní rẹ̀ yín, kò ní fún yín lágbára ìgbìmọ̀ rẹ̀. Tọ́lọ́run ti ń fún yín lọ́pọlọ yẹn, ẹ ṣe. Tọ́lọ́run ti ń fún yín lọ́pọlọ yẹn tẹ́ fi ń gbé gbogbo ẹ bá tún ṣe, ẹ tún lọ ní wọ́n lára lórí Facebook, lórí YouTube, gbogbo wọn ara ń ní wọ́n gan, ara ń ní wọ́n. Ẹ ṣé gan ni, Ọlọ́run á túbọ̀ wà pẹ̀lú yín. Gbogbo ibi tó máa gbé ọwọ́ tó máa gbé báyìí, wọ́n máa fi sórí ara wọn ni lágbára Èdùmàrè. Anywhere they call your name, Holy Spirit will answer for you in the mighty name of Jesus. Ẹ ṣé gbogbo, mo dá owó dúró ná, mo lọ sí ẹ ṣé.
Ẹ ṣé ma, thank you so much. God bless you, ma. Ó ga. Superb. Good afternoon.
Yes, ma.
Ẹ káàsán ma.
Ẹ káàsán ma. Thank you for all you do.
Yes, ma'am.
All panelists, good afternoon, mass. And good comment. Thank you. Ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ ká ṣàkíyèsí nǹkan kan ni bí ọ̀rọ̀ yìí ṣe ń lọ. Ó ní bí mo ṣe rí sí. Ṣe rí bí Ìyábọ̀ Òjó ṣe lọ sí Canada yìí is in preparation for the money tó wà ní kápá ẹ̀ for now. Owó Mohbad kì í ṣe royalty yẹn nìkan o. Tá bá rántí, Mohbad ní "We share the same password." Tó gbọ́dọ̀ ó ní "We share the same password to my iCloud." Tá bá rántí ìgbà kan táwọn boys kan tó bínú, tó ń send fídíò kan síta, tó analyze bí kí lorúkọ this other one, eléyìí tó wà lọ́dọ̀ Mohbad gbà tí Sam Larry ń nà yẹn, tọ́jọ́ jókòó sórí wheelchair yẹn.
Ẹ̀yin Zlatan.
Zlatan. Ẹ lọ wo YouTube yẹn, orin Mohbad kan wà bẹ́ẹ̀ tí Zlatan lọ ṣe copyright, ó lọ kọrin lé lórí. So ó wá lọ change password and user orin yẹn. Owó tó wọlé sí ibẹ̀ yẹn, ó gbà yẹn sápò. Àwọn boys yẹn wá ń ṣe analysis yẹn nínú fídíò tí wọ́n ń ṣe yẹn pé àwọn orin Mohbad, wọ́n ti rí i pé ní back end All these social media handles tó ti máa ń gbọ́n orin yẹn. Ah, kí lorúkọ àwọn ibi tó ti máa ń download music yìí náà?
Ṣé àwọn kí náà ti máa ń pè náà? Àwọn i kìíní kan.
Tó ti máa ń download.
Spotify, Audiomack,
Audiomack, gbogbo bẹ̀ yẹn.
iTunes, gbogbo ẹ̀.
Wọ́n Analyze ẹ̀ lórí fídíò yẹn pé ká máa wò ó wípé ní ọjọ́ kan, 200,000 USD ni wọ́n lọ gbà. Wọ́n máa ń pariwo, "Wunmi, Mohbad will come and fuck you and you will die and follow him," tí wọ́n ń bínú sọ̀rọ̀ nínú fídíò yẹn pé, "Wunmi, Darosha, what are you people doing ní backend àwọn nǹkan Mohbad?" Wípé ojúmọ́ kan ẹ gba 200,000 American dollars. So after that video yẹn ní ìgbà ẹni Wùmí bẹ̀rẹ̀ sí wá ń gbé àwọn ìgbésẹ̀ tó wá ń gba àwọn Tọ́lá ní Mama Sita kankan tèmi tí Bukky Jesse fi ń raise flag pé there is one blogger tí ó ti gba owó bóyá 5 million lọ́wọ́ Wùmí láti máa support Wùmí. After that time ni. So gbogbo ibi tí Wùmí ti ń rí owó nìyẹn. And I'm sure pé this Ìyábọ̀ Òjó, before kó tó délé láti UK yẹn, ló ti máa sọ fún Wùmí pé báyìí báyìí báyìí, because ọmọ ọ̀dọ́ ẹ̀ ni, wọ́n jọ wà ní the same black bra and queen mother ẹ̀ ni. So Wùmí is her house girl. Ó ti ní assignment tó ti fún Wùmí pé wàá bá mi finish ẹ̀, mo fẹ́ gba owó ọwọ́ ẹ̀. How can somebody who like 2 years ago ó tọrọ 3 million láti ṣe ìsìnkú yẹ, all of a sudden ó wá ná billions láti ṣe wedding ọmọ ẹ̀? So owó ẹ̀jẹ̀ ló ná àti ìgbẹ́nulé royalties, àwọn back-end money ọmọ yìí, ó ti fọ́ káàkiri sọ́wọ́ àwọn people yìí. Zlatan ó ti gba owó ẹ̀. No, owó Mohbad wà lọ́wọ́ ẹ̀. Àwọn sọ́sọ́ bẹ̀rẹ̀ kú olórí burúkú tó ṣe show wọn fún lówó ẹ̀. Even this Atọ́lé Karimo, ó ń lọ court níbẹ̀ yẹn ní US o lórí owó Mohbad tó wà lọ́wọ́ ẹ̀. Tẹ́ bá rántí ìgbà kan tóun àti táwọn wá tó fẹ́ lọ ra lé pẹ̀lú owó Mohbad tó ti ṣẹ́kù sí lọ́wọ́, because ẹ rí àwọn Nigeria artists yẹn, wọ́n máa ń ní èèyàn ní outside the country tó yẹ pé ó máa bá wọn máa gba owó yẹn ní hard currency. Now mo ti establish base lórí nǹkan tí mo fẹ́ sọ gangan sìn. How come tó jẹ́ Canada tí Mohbad gba visa ẹ̀ pé òun fẹ́ lọ, fẹ́ sá lọ láti lọ máa ṣàyẹ̀ òun, ní Ìyábọ̀ Òjó wá mú ọmọ ẹ̀ lọ nísìn tó déédéé lọ bímọ òjijì láì lóyún? So ó mì pé Canadian baby tó níwèé ló bí lójijì yẹn. That's why tínú mi fi dùn pé Auto Bola ti ń pariwo ẹ̀ and adẹ̀ ti sign ní kínní. A fẹ́ mọ ìgbà tí ibi hospital tó bímọ yẹn sí, bó ṣe push and everything, ta ló sign, àwọn wo ni midwife tó gbẹ̀bí ẹ̀ ní Canada, Canada of all places. So nǹkan tí mo try sọ ni pé owó Mohbad tí Ìyábọ̀ Òjó ní access sí, tó ti gba àwọn password and all those things lọ́wọ́ Wùmí, ó fẹ́ hand it over fún Priscilla àsìkò òun rọ́mọ lọ́lé ọkọ o. Yes, mo ń fún ẹ ní nǹkan, mo ń fún ẹ ní ẹ mo ń gbé ogún fún ẹ lọ́lé ọkọ. Òun ló fi jẹ́ pé Ìyábọ̀ Òjó sáré fẹ́ ọmọ ẹ̀ fún tailor turned musician, because tailor lọ́lọ́mọ yẹn kọ́ ìyẹn malam bọ́yìí máa ń rán bùbá àti ìṣọ́rọ̀. Nǹkan tó kọ́ nìyẹn, ó kọ́ṣẹ́ tailor nìyẹn, ọkọ Priscilla Jukes. So how come tó sáré di musician? So all these things, they are all pre-planned ní pé òkè ò báyìí la ṣe máa ṣe o. Wá tí ẹ wá lọ sí Canada, ẹ wá lọ jókòó, ẹ wá ní orin lẹ ń kọ lẹ fi lówó lọ́wọ́. Meanwhile, orin owó Mohbad ló máa fi tẹ́ wọ́n dè, ló fi ló kó fún ọmọ yẹn password Mohbad. So bẹ́ẹ̀ ni pé ó pa Wùmí rẹ́ fún Priscilla ni.
Ó pa Mohbad rẹ́ fún Juma Jux. Àyè tó yẹ kí Wùmí àti Mohbad wà, láì pé Wùmí ò kì í ṣe àjẹ́ tí ọpọlọ ẹ ti dànù, àyè tó yẹ kó wà nìyí, àyè Chioma, ìyàwó Davido. So ó ti lọ join lẹ́gbẹ́kẹ́gbẹ́ lọ́dọ̀ Queen Mother. Ìyẹn ti wá lọ lọ́wọ́ gbà, ó ti wá pa á láṣẹ, wọlé lọ, kó lọ pa ọkọ ẹ̀, kó kó kọ́kọ́rọ́ owó ẹ̀ fún mi. So àwa ti rí bóyá lọ, but Ọlọ́run ò ní fún ṣe bẹ́ẹ̀ kọ́ lọ́ ṣe ń rán ọmọ lọ́lé ọkọ ọ̀n pa ọmọ kan fún kan ìkóyè. Tọ́lọ̀ bá ti dá èèyàn wá láti òde ọ̀run, ohun tó a máa jẹ́, ohun tá a máa dẹ̀ jẹ́, ó ti máa ń fún sí àtẹ́lẹwọ́ everybody. Allow Priscilla to go and hustle. Ṣe bó o gbé lọ school, ó lọ school, kàwé, jẹ́ kó lọ ṣiṣẹ́, kó lọ ronú pẹ̀lú ọkọ ẹ̀, kán jọ build life wọn. Kì í ṣe owó Mohbad ló máa fi tẹ́ wọ́n di lọ. Ó wá ṣe lójijì pé ọmọ yẹn jẹ́ social media influencer. Ọmọ wo? Ọmọ kékeré tó ṣẹ̀ kúrò ní ẹ̀jẹ̀, Priscilla, ó ti jẹ́ social media influencer. Ẹ wo ọ̀rọ̀ yìí, ó ń fojú hàn every day ni. Kọ́kọ́rọ́ owó Mohbad ó wà lọ́wọ́ woman yẹn, ó wà lọ́wọ́ ẹ̀. Gbogbo wọn ti pín mọ́ra wọn lọ́wọ́. Zlatan o, Ayan, fún ìyá Ayan láti wà nílé yẹn ní ọjọ́ yẹn, ó mì pé ìyá ẹ̀ gan wá gba tiẹ̀ ni. Gbogbo wọn pátápátá from A to Z, ọwọ́ wọn ò mọ́. So ọkàn pariwo royalty, royalty yẹn gbàkọ̀gbìn ní tó yẹ pé Naira Marley gbẹ́sẹ̀ lé pé ẹ sì lè máa pín tó wà ń ta káàkiri òbọ̀ tẹ́lẹ̀ yìí, mi ní fún yín, mi ò ní fún yín. This Teligoni baby tó fẹ́ fi gbà á, everybody knows that this boy does not belong to Mohbad. So àwa lè sọ o, bóyá òjijì, ọmọ òjijì tí Priscilla bí pẹ̀lú oyún ọjọ́ kan yẹn, bóyá ìyẹn ló máa fi gbà á ní back end pé okay, plan B, this is our second Liam, in case tí Liam eléyìí ò bá jẹ, Liam eléyìí á jẹ. So they are devilish, they are evil. Ìyábọ̀ Òjó is a natural evil, professional wicked woman. Professional wicked woman. She does this for a living. Kò believe pé èèyàn máa ń ṣiṣẹ́ owó ni. Ó believe pé kóun bá ti fa bẹ́ẹ̀ ò ṣe, kóun pààyàn, kóun gba ẹ̀jẹ̀, àbí kóun fa ẹnìkan wálẹ̀ láti pé kóun lè gùnkè tọmọtọmọ. Life is not like that. Very wicked woman. And the worst of all ni pé Nigerian government are backing this woman up, torí gbogbo wọn ti bá sùn, right from the president to the local government chairman. Gbogbo wọn ló ti wọlé, ló ti pass under Ìyábọ̀ Òjó. Secret wọn wà lọ́wọ́ ẹ̀. That's why she has that got the effrontery tó fi àdá lálẹ̀, tó ń ṣe bẹ́ẹ̀ ni pé òun ló kó gbogbo wa jọ sí orílẹ̀-èdè Nàìjíríà. Just imagine. Ẹ máa wo bó ṣe play game yẹn ní bóyá sọ̀rọ̀ yẹn gan pàpà inú ń run mí. Ó ní ẹ ọlọ́pàá ó allow VDM láti wọlé wá gbà during interrogation. In other words, ó ti blackmail ọlọ́pàá láàrin ibẹ̀ yẹn o. Ó ń blackmail àwọn ọlọ́pàá yẹn láàrin ibẹ̀ yẹn. Ó ń fi yé wa pé they thought I don't know my right. Ó dẹ̀ tún blackmail VDM láàrin ibẹ̀ yẹn. Ó wá ń sọ fún Naira Marley náà pé, "I will go to my management and come back to you. Whatever be the write up we conclude upon, I will let you know. Just tell me now that, hey, going forward you will not be playing all this music about female breast, this, this, this." Máa pẹ́ ẹwà aṣẹ́wó.
Tó ń sọ̀rọ̀ pé nìkan ń kọrin breast, aṣẹ́wó, aṣẹ́wó gidi confam, tó ń sọ̀rọ̀ pé ẹnìkan ń kọrin breast. Ṣé rí woman yẹn, kì í ṣe ẹ̀bí ẹ̀, torí pé a ní gọ́ọ̀mẹ̀ntì ní Nàìjíríà ni. On a good day, nǹkan tí VDM sọ yẹn gangan ló yẹ kó ṣẹlẹ̀. Bóyá lanu sọ̀rọ̀ yẹn, VDM ní ó yẹ kí wọ́n fi ìbọn fọ́ orí òun àti lọ́ọ̀yà yẹn. That is the only thing tó máa resolve the problem. Wait, tó bá jẹ́ Niger Delta ní Naira Marley, ìbọn straight òun àti lọ́ọ̀yà orí burúkú tó ń gbé sẹ́yìn yẹn kọ́kọ́ fún wọn pápá á solve gbogbo trouble tó wà lẹ́wọ́ ló ṣe wọ́n lórí burúkú. Ìwọ tó yẹ kó máa faṣọ bojú, ó tún sọ̀rọ̀, ó tún fàdá lálẹ́. Mi ì tiẹ̀ lè gbọ́ gbogbo ọ̀rọ̀ ẹ̀ tán tí mo ti scroll up. Lọ́n obìnrin yìí kò yẹ kó ṣì wà láyé. Kò ní any remorse kankan, kò rí pé nǹkan tóun ṣe kò dáa. Instead, ó sì ń gbé ìgbésẹ̀ lábẹ́ láti make sure pé òun strategize bóun ṣe máa ná owó Mohbad tóun ní access sí. Àwọn kọ́kọ́rọ́ owó yẹn wà lọ́wọ́, àwọn password lóríṣiríṣi tó ti lọ́wọ́ Wùnmí gbà tó ó wà lọ́wọ́ ẹ̀. So ó wá bó ṣe máa sọ télọ̀ yẹn di ẹgbẹ́ mọ́nà, ó fẹ́ sọ télọ̀ yẹn di olórin at least, so that tí télọ̀ máa ń ná owó yẹn àti Priscilla, àwọn kò sẹ́ni tó máa bí wọ́n léèrè ní Canada pé owó olórin ilẹ̀ náà ilẹ̀ ránṣọ. So ó ti ní sáré convert o sí olórin o, ìyẹn náà sáré ń kọrin málà méjì kan bí ẹyọ kan. So bóyá ti tó nìyẹn, adẹ̀ rí pé nǹkan tó ń ṣe gangan nìyẹn. She is wicked, very heartless. Ìjọ tọ́lọ́run dá obìnrin yẹn kò dá conscience mọ́, Ọlọ́run kàn mọ́ lásán ni bí ìṣìgìdì ó tì síta kó lọ máa dẹ́rù bà gbogbo àwọn ọmọ èèyàn, kó lọ máa ṣe àwọn èèyàn báṣubàṣu. Ọlọ́run ò rántí fi conscience sí lára. Very wicked. But èmi mọ̀ pé ẹni tí Ọlọ́run ò lè mú kò tí ì dá. Ilẹ̀ mọ́ba, ilẹ̀ mọ́ba Ìyábọ̀ Òjó. Yes, ó ti wà cancelled, kò lè gbérí mọ́, kò lè gbérí mọ́. Gbogbo àwọn tó lọ sí wedding ọmọ ẹ̀, gbogbo wọn ti bẹ̀rù ti bẹ̀rù lọ́ fi lọ pé táwọn ò bá lọ, nude àwọn tó wà lọ́wọ́ ẹ̀ á release ẹ̀. A lot of them tó lọ, wọn jẹun ní party yẹn, according to bá ṣe gbọ́. Wọ́n ra aṣọ 200 and something, wọn ò fún wọn souvenir dépò pé oúnjẹ. Ṣé bá a rí náà, a rí bí àwọn tó wá ń serve oúnjẹ ń bẹ̀, ẹlòmíì àtẹ́lẹwọ́ ló fi gbóúnjẹ wá serve ní odidi wedding. Ìkan gbé búrẹ́dì sórí àti pẹ̀lú ẹwà gan-an. Olóhùn ìkan lára àwọn caterer tó wá sí wedding. Ariwo nìkan la rí ń bẹ̀, ariwo nìkan, empty ceremony, no food. Gbogbo wọn ṣáà ń lọ pé à tá a bá lọ bẹ́ẹ̀ ni pé ó gag wọn ni, ó blackmail wọn, ó fi ìbọn sí wọn létí pé bẹ́ẹ̀ bá wá, ẹ dáràn. Èmi Gistlover pè yín wá sí wedding ẹ̀ wá, màá tú yín sí wòwò, màá expose yín bí mo ṣe expose nude VDM. Very wicked woman. The earlier tí gbogbo wa bá tá bá jọ so ọwọ́ pọ̀ láti ti èṣù ọ̀dàrà yìí sígbó, the better for our society. Because mo rántí ọ̀rọ̀ Àbọ̀sẹ̀dé pẹ̀lú bó ṣe rí bí wèrè yẹn. Ó ní ìgbà tó ń lóyún Promise, wọ́n lòun ní ìlérí Olúwa wípé òun fẹ́ fi ọmọ yìí, ó fẹ́ fi shake Nàìjíríà. The rottenness in Nigeria is deeper than even this Ìyábọ̀ Òjó. Àwọn tó wicked jùlọ ṣì wà ńbẹ̀. Ọlọ́run ṣe bẹ̀rẹ̀ sí fọ ibẹ̀ yẹn mọ́ ni. And with this one going down, more of those wicked people will go down. Ẹ jẹ́ kí n dúró for now. God bless you, ma. God bless you, my panelists and my good commentators. Ẹ ṣé gan-an. Ẹni thank you. God will bless you for all you do.
Amen. Thank you. Thank you so much, ma. God bless you too, ma. Oore ọ̀fẹ́, are you available? Oore ọ̀fẹ́. Okay. Ọ̀sì àbíkẹ́ eléyìí ò kì í ṣe, kò ń ṣe ti justice. Ọ̀sì àbí ọ̀sì. Tọ́lá ní ẹni ọlá.
Ó ti pẹ́ tó ti ń send request. Tó bá ti send ẹ̀, máa cancel, á tún request again.
Kò ń ṣe justice. Eléyìí ò ń ṣe justice.
Mr. Kofi, ẹ káàsán. Ẹ jọ máa sọ̀rọ̀, ẹ jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀ ọ̀nà máa sọ̀rọ̀ sí i.
Ẹ káàsán.
Mi sáré fẹ́ ṣe.
Oore ọ̀fẹ́. Ok, ẹ jẹ́ ń tẹ̀ kọ́kọ́ drop eléyìí. Ara àwọn Àràbò, ara àwọn Pakistan tó máa ń disturb èyí ni. All right, so nǹkan tí sexy me, are you available?
Yeah. Ẹ káàsán, Sister Paul.
Ẹ káàsán o.
Yes, ma. Èmi ti tèmi, ohun tèmi fẹ́ face and ibi tí mo fẹ́ face lórí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó, any useless actress tó bá ti sọ pé wọ́n ń support ẹ̀ àbí wọ́n ń post ẹ̀ pé this time shall pass, gbogbo wọn, ká máa wá fún gbogbo wọn pátápátá ni. Every one of them, orí wọn ò pé, ó lè ní gbogbo wọn, ó lè ní gbogbo wọn. Wùmí Toríọlá, wo, à ń bọ̀ wá jẹ́rùn ẹ̀yin oníbìkúbi, onídìí ìyà, onídìí ìsọnù, àwọn olè, àwọn tó ṣe é pé apọkọjáyé ni gbogbo yín. Anybody, ibi tá a fi máa mọ àwọn Bùnkẹ́ ò ṣe jáde kó wá sọ̀rọ̀ bí ayé ọ̀bá sí ní bàjẹ́, tó wá release, kó wá release film, kó wá release film, tàbí ìyá rẹ̀, kí gbogbo wọn bọ́ síta kán wá sọ̀rọ̀. All of them, wọn ò ṣe bọ́ síta kán wá support ẹ̀, because all of them ló mọ̀ pé nǹkan tó ṣe ò dáa. Ẹni tó bá ẹ̀sìn wọn sọ pé nǹkan tí Ìyábọ̀ Òjó ṣe, pé wọ́n tí mọ̀, pé wọ́n mọ̀ pé kò mọ̀ àbí nǹkan kan, ẹni yẹn sòbí àti jẹ̀pẹ̀ á máa jẹ́, ó máa jẹ́ látẹsẹ̀ títí dórí ni àjọpọ̀lọ ẹ̀. Èèyàn burúkú ni gbogbo wọn pátápátá, èèyàn burúkú. Kí ni nǹkan tọ́mọ yẹn ń ṣe? Ẹ̀dẹ̀ tí mọ̀ ẹ pa ọmọ, ẹ tún fẹ́ pa bàbá ẹ̀. Wọ́n á sọ wípé òwò wọn á bú bàbá Mohbad. Where is your own father, Ìyábọ̀ Òjó? Where is your own father? Where is your husband? Ó lọ́kọ wo responsible man yẹn, ó ti tètè ó fi ẹ́ ṣe ẹlẹ́yà ni wọ́n lè rí. Ó dẹ̀ gbéyàwó ẹ̀ gidi, ó gbé dání wá. Ó pé single mother, single mother ọ̀fọ̀ single. Mo ti sọ lánàá, single mother, ìwọ tó bá ti ń tà díẹ̀ káàkiri, you are not a single mother. You have a multiple father for your children. Gbogbo ibi tó bá ti, gbogbo àwọn tó bá ti ń dá sí, tó bá ti ń ganu sí, tó ń ràn ẹ́ lọ́wọ́, gbogbo wọn pátápátá de, gbogbo wọn ni father fọmọ yẹn. Kì í ṣe single, òun ṣe single mother òfò kankan. Ìwọ níbìkú bíi wá fún Very Dark Man kí gbogbo wa káyé ẹ̀ kó ṣòfò síbẹ̀ ni. Mo ti sọ ṣẹ́ra, actress àti actor tó bá ti support Wùmí, tó support Ìyábọ̀ Òjó, ẹ jẹ́ ká máa wá fún gbogbo wọn pátápátá. Iṣẹ́ kan ni gbogbo wọn ń ṣe. Àwọn gangan ló ń dojú òpó rú ní Nàìjíríà. Àwọn náà ń ba ayé àwọn youth wa, àwọn náà ń ba ayé wọn jẹ́. Àwọn ni ò jẹ́ káwọn youth wa kan, àwọn náà jẹ́ kán kàwé mọ́. Àwọn ló ń jẹ́ káwọn youth wa kán máa pọkọ, kán máa gbọ́mọ àlè lọ fún bàbá. Àwọn gangan ni. We will be coming for all of you. Ẹ rí pé ṣe rí gbogbo omi tí elérò pò ń fẹ́ òun ní lẹ́yìn tó fẹ́ fi swim àti Yínká TNT, gbogbo yín pátápátá la máa bó ti ń gbogbo bó ti ń update orí burúkú látijọ́ tán ti bẹ̀rẹ̀ kínní. Bọ́ síta kó jẹ́ ká mọ ibi tó belong sí. Ṣèbí Esther bọ́ ọ ti bọ́ síta àti ríbi tó belong sí. Bọ́ síta kó jẹ́ ká ríbi tí wọ́n náà belong sí. Aláìlójútì gbogbo yín ní rádaràda, olè afọ́fúngbẹ́mu, the risky overcooked turkey, àti ríbi tó belong sí. All of you, aláìlójútì ní gbogbo yín, ẹ̀yin olè gbogbo wọ̀nyí. Ẹ fẹ́ pa bàbá yẹn, ẹ pa ọlọ́mọ, ẹ tún fẹ́ pa bàbá, kẹgbọ́n mọ àlè, kẹtì bọ́ wọn, kẹtì bọ́ wọn nídìí. Ìyá Mohbad yàrá dáradá ṣe rí gbogbo wọn pátápátá lójú máa tì kí àwọn Mohbad tún bọ́ síta kó wá sọ̀rọ̀ báyìí, kádùrà bọ́ síta kó wá sọ̀rọ̀. Àwọn láìní láárí gbogbo wọ̀nyí, family ẹbí burúkú.
No Network ní kẹgbẹ́ àwọn mà.
Ẹ ṣe jèrè àti mẹ́wẹ̀láka jẹ́yàn ní mẹ́wẹ̀láka ni èèyàn kọ́ nìyà yẹ ẹ máa sọ̀rọ̀ àwọn èèyàn gidi, ẹ máa sọ̀rọ̀ mẹ́wẹ̀láka jẹ́yàn ní useless lady.
Tó bá ṣe tán bá a bọ́ síta, á máa sunkún ẹlẹ́yà òṣì káàkiri, máa sunkún ẹlẹ́yà òṣì. Ọjọ́ ìfẹ́ lomi láyé jù. Ẹni tó bá ti wá, tó bá ti actress, tó bá ti dá sọ̀rọ̀ ẹ̀, àwọn gangan ló máa kàbùkù fún ẹlẹ́yà.
Ẹ ṣé mà, thank you so much. Bẹ́ẹ̀ ni o, ẹ parọ́. Any actress tí mo bá ti rí write up, èmi gan ṣọ́ wọn. Ṣé wọ́n sọ ẹ́ dẹ̀ pé nìkan sọ pé Tóyìn Abraham náà ó ṣe update kan, mi tiẹ̀ mọ̀. Ṣé wọ́n sọ pé Tóyìn Abraham náà ṣe update?
Wùmí Toríọlá ni mo rí update ẹ̀. Tóyìn ò tí ì ṣe update o. Tóyìn sílé ni mi tí update ẹ̀.
Kí ni Wùmí Toríọlá sọ? Ẹ ló ti ṣe bó ló ti ṣe?
Ah, ó sọ Ó Orí Facebook ni. Ó ní
Mi rí.
Most dragged, most ṣe kinní kan, most favoured.
Ẹ fi ẹ sì filẹ̀, ẹjá sì máa wò ó, ẹjá sì máa wò ó. Ẹ jẹ́ kó rìn lára dáadáa. Ṣó ti eyín mà? Ẹ jẹ́ kó rìn lára dáadáa. Ṣe rí mẹ́wàá lákà yẹn títí ẹ̀, ẹ fìyẹn lẹ̀. Ṣe ráwọn Nollywood wọn yẹn, àwọn Nollywood wọn yẹn kọ́ wá kọ́ right up bíi ti Mẹ́wọ̀ọ́láka yẹn, ẹ̀hẹ́n, yẹn ló máa dùn jù. Ẹ jẹ́ káwọn náà ṣe òkú Mẹ́wọ̀ọ́láka. Kí ni Mẹ́wọ̀ọ́láka? Tẹ bá drag ẹ̀ kàn drag ẹ̀ náà ni, tẹ bá drag ẹ̀ kàn drag ẹ̀ bọ̀. Ṣe rí àwọn Nollywood wọn yẹn títí wọ́n máa tètè yẹ yẹn, ẹ̀hẹ́n, àwọn yẹn ló dáa jù. Nírú tìyábọ̀ Òjó, Mẹ́wọ̀ọ́láka is out of it. Àwọn ẹgbẹ́ wọn yẹn tẹ́pẹ́ orúkọ wọn náà tó máa tètè bàjẹ́ alongside Ìyábọ̀ Òjó yẹn, òun ló dáa jù. Ẹ understand ma? Yẹn gangan, àwọn yẹn ló dáa jù. Kò ń ṣe irú Mẹ́wọ̀ọ́láka yẹn. Ẹ irú Mẹ́wọ̀ọ́láka yẹn kò ń ṣe kínní ẹ. Irú àwọn tẹ́ pé tó bá lọ update, bí irú kí bí kọ́ máa update, bí irú àwọn bíi Tóyìn Aimakhu, bí irú wọn yẹn, ah, irú wọn yẹn ló máa dùn drag. Irú Tóyìn yẹn, ó gán gbọ̀n. Tóyìn gbọ́n, Tóyìn Abraham, Tóyìn gbọ́n. Òun kò ní fẹ́. Mélòó ni ara Tóyìn? Mélòó lára Tóyìn tó sapá bíi tẹ̀fọ́n yẹn? Mélòó lára Tóyìn? Tóyìn ò mà ní owó, mà ní fẹ́ ṣe bẹ́ẹ̀. Tó bá fẹ́ ṣe bẹ́ẹ̀ gan, stylishly kò lè come out straight, kò lè come out straight, kò lè come out. Ẹ máa wò ó, kò ní come out straight, but stylishly, stylishly, wọn ò ní fẹ́ gbórí tì í. Èyí tó lò jẹ́ queen mother gan-an, ṣẹ́ẹ̀rí pórí ẹ̀ ti pa? Ṣẹ́yìn ò rí bí orí ẹ̀ ti pa? Fúnkẹ́ Akíndélé gan ò ní fẹ́ tẹ́rí sí Fúnkẹ́ Akíndélé. Bó ṣe jẹ́ pò ló ó ní owó, ó ní ṣẹ̀kẹ̀rẹ̀ owó, ó dẹ̀ ní fans, ó léyìn, ó ní gbogbo lẹ́nu. But ẹ rí i pé pẹ̀lú bí Fúnkẹ́ ṣe lẹ́nu tó, bó ṣe léèyàn, bó ṣe lówó tó, ẹ rí i pé ẹni ẹlẹ́ni tí bíṣu ẹ ṣe bó ṣe ń ta yẹn, bíṣu ẹ ṣe ń ta tó ṣe funfun yẹn, ó rọra dọwọ́ bò ó, ń bo nǹkan ẹ̀jẹ̀, ó ń bo nǹkan ẹ̀jẹ̀ ni. Kò dàbí eléyìí, kò dàbí eléyìí. Fagídí ló gbà, Ìyábọ̀ Òjó fagídí ló gbà. So irú àwọn yẹn, wọn ò ní fẹ́ ṣe kínní. But tó bá ti wá rí, tó bá ti rí Ìyábọ̀, "Ee, ọ̀rẹ́ mi, àǹtí, àǹtí, ah, àǹtí o, àǹtí o." Àwọn gan mọ mọ̀jàmọ̀sá òní Tóyìn, ó mọ mọ̀jàmọ̀sá ṣe. Ẹ ṣàfilẹ̀. So bó ti ṣe rí nìyẹn. Ẹ ṣé mà, thank you ma. Sexy me Olúwaborí.
Ọ̀ràn rèé o, na juju. Ọ̀gá wa, mo kí yín o, mo kí gbogbo panelist.
Káàsán.
Happy new week, happy new week. Mummy Tọ́lá ní ìyá Ọ̀yọ́ worldwide, ìyá Ọ̀yọ́ tíátíá nu, èèyàn ti wúrà bòmí àjọmúlé tira wa lẹ́gbẹ̀ẹ́ ni. Mummy Lérí Olúwa, Mummy Yusa orí ọ̀fẹ́, mummy orí ọ̀fẹ́, sexy me.
God bless you. God bless you, our new network.
Àwọn èèyàn MTN everywhere you go, sexy me níṣẹ́.
Network of our time.
Ní rẹ gbogbo wa, ọ̀gá wa, ẹ pẹ̀lẹ́ kúṣẹ́.
Kò ní rẹ́yìn lágbára Ọlọ́run.
Mi nìyẹn, wúrà bù mí ní sẹ́.
Àjíǹde ara yóò mọ̀ jẹ́ fún yín.
Ẹ kọ́lẹ̀.
Ẹ ní sáré o, ní tí ojú yín lò ní ṣe yín tọmọtọmọ. Ẹrù tábíàmì ètú wò wọn ò ní ìdíwá ká gbogbo wọn amọ́lé lórúkọ Jésù. Káńsù Ìyábọ̀ Òjó, ẹjọ́ sẹ́ ń gbọ́ mi mà? Ah, mo ti yá ni. Ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi? Ẹ̀hẹ́n. Mo kí gbogbo yín. Àwa náà ò ní fọwọ́ wa gbọ́mọ wa sí. Ọ̀gá wa, ẹrù tábíàmù òkì ń túwò wọn ò nídìí wá ká èmi àti gbogbo wa àti ẹ̀yin mọ́lé lórúkọ Jésù. A ní àwọn ọmọ wọn ò ní sàgbàrò, wọn ò ní sàgbàkó ooru wù mí lọ́kọláya lórúkọ Jésù. Justice for Mohbad, a máa rí gbàlagbà rọlá, a sì ti ń rí justice gbà báyìí torí ntọ́lọ́n ti dá sí ni justice. A ti súnmọ́ justice tán, a ti rìn sí bèbè justice báyìí. Justice ti wà ní gìgísẹ̀ wa, a ti súnmọ́ tán, a ti súnmọ́ justice. Wàláì, àfi tá a bá ń parọ́ fúnra wa ló kù. Justice a ti ń rí báyìí, justice ti dé, kódà ti súnmọ́ tó kù tó nǹkan. Ìyábọ̀ Òjó, cancel Ìyábọ̀ Òjó. Ìyábọ̀ Òjó is dangerous, dangerous ni o, dangerous Ìyábọ̀ Òjó.
Ẹ bá wa Power tap o.
Cancel Ìyábọ̀ Òjó, ẹja cancel Ìyábọ̀ Òjó. Olórí burúkú ni, olóṣì. Ṣé ẹ mọ̀ ń gbọ́ mi? Network mi, ṣé ẹ ń gbọ́ mi mà? Mọ́ mi lè rí. Ok, Ìyábọ̀ Òjó, a máa cancel ẹ̀ ni, a máa cancel ẹ̀ bó ṣe cancel Naira Marley, Ìyábọ̀ Òjó, torí tó o bá sì tún wà láyé, wàláì, ìwọ ni ọ, ìwọ ló jẹ́, ìwọ ló jẹ́. Ó tún mọ encourage àwọn èèyàn, àwọn èèyàn gidi, ó tún mọ encourage wọn ní láburú ni, Ìyábọ̀ Òjó, torí o kì í ṣe role model gidi. Iye ẹsẹ̀ rẹ, èèyàn gbọ́dọ̀ tọ́pasẹ̀ ẹsẹ̀ rẹ, Ìyábọ̀ Òjó. Eléri burúkú, wọn ní o jáde. Ìyábọ̀ Òjó, Èkó dùn, máa bọ̀ lé. Kí ló ń ṣe Canada? Eléri ibú, Èkó dùn, máa bọ̀ lé. Ọmọ Èkó yàtọ̀ sáré Èkó. Níjọ́ kìíní àná tí ń kọ́ sọ́sẹ̀ bí Naira Marley sọ́sẹ̀ bí báyà ń kọ́ kíní sẹ́ńsẹ́ ni ó sì báyà ń ṣeré ni. Ó ní Èkó ọmọ Èkó yàtọ̀ sáré Èkó. Ìyábọ̀ Òjó, ó lè kó dùn mọ́ bọ̀ lé. Kí ló ń ṣe Canada? Eléri ibú, kí ló lọ ṣe Canada nígbà tó fi dìde ìwọ tó lọ ẹnu ní gbogbo dídí Èkó? Ìyábọ̀ Òjó, ìwọ ló lè kó o. Ẹjẹ bá wa pa wa tá a po. Ìyábọ̀ Òjó, ṣebí ìwọ ló lè kó o sì lẹ́nu lẹ́kọ̀ọ́. Ọmọ commissioner of police, ọmọ CP, ọmọ Sanwó-Olú, ọmọ èmi lọ́kàn, ọmọ gbogbo wọn. Ìyábọ̀ Òjó, kí wá ló mú ọ sápò? Kí ló mú ọ sápò lẹ́kọ̀ọ́? Eléri ibú, oní justice ni wọ́n ń jà fún. Ìyábọ̀ Òjó, tó bá jẹ́ pé justice ni wọ́n lórí burúkú rẹ̀ ń jà fún, kí ni tó ń sá ká? Tó bá jẹ́ pé n tó sọ o ní proof fún, o lẹ́fídẹ́ǹsì. Ìyábọ̀ Òjó, dákun, kí ló ń sá ká? Èwọ́n lẹ́kọ̀ọ́ dùn, Èkó dùn lásán ni wọ́n sọ fún ọ kó mọ̀ bọ̀ lé. Eléri ibú Ìyábọ̀ Òjó, pìtìpìtì ayé ti bọ̀. Ah, ó ti sun ẹkún, ayé rẹ ti fẹ́ẹ̀ bàjẹ́, ó ti wọ́ depress. Ìyábọ̀ Òjó, ó ti kénú ilé kó tó wá sí ilé, kó tó wá sí live lánàá. Ó ti sunkún tí ẹ ti ta, toró ti mọ̀ pé olórí ibú pìtìpìtì ayé ó ti bó ti ṣòfò síneke, ó sì ti ganu mú fòrò ń bi fòrò jókòó sí gẹ́gẹ́. Ìyábọ̀ Òjó, kí ṣé wọ́n ṣépè kí wọ́n máa forí ru ẹrù ẹlẹ́rù? Ṣé wọ́n ṣépè rẹ̀ fún ọ ni? Ṣé sanni nìwọ ni, Ìyábọ̀ Òjó? Ṣé sanni ni ọ ni tí mo rẹrù ẹlẹ́rù ká? Eléri burúkú, torí owó o sì sọ̀rọ̀ ẹ̀ di sanni, o sọ̀rọ̀ ẹ̀ di alábàárù, alábàárù ogun. Ìyábọ̀ Òjó, eléri burúkú, o wá ń sọ yí pé wọ́n ní o bọ́ síta níjọ́ kìíní àná tó o bọ́ ta, tó o ṣe kan, tó o ṣe Sam Larry, Naira Marley, Elégùṣì, ẹ mọ̀ sọ fún mi pé mọ̀ lálẹ́, ẹ mọ̀ sọ fún mi pé mọ̀ lálẹ́. Olórí burúkú olòsí, wọn wá ní bó o ṣe pariwo ńjọ́ kìíní àná bíi wèrè tán tí kò bọ́ǹdì tó padà ta, tó wá pariwo náà, kó mọ̀ sọ pé ìtí mo sọ irọ́ ni o. Olórí burúkú rẹ, o wá bọ́ ta, o tún twist ọ̀rọ̀.
Wọ́n ní o wá fẹnu kó wá fẹnu ara ẹ jẹ́wọ́ tó ṣẹlẹ̀. Ìyábọ̀ Òjó, o tún wá sọ pé ẹ̀bẹ́yẹn bá fọwọ́ ọ̀tún bọ́ wọn wí, ìfìtòsí ìfàmọ́ra kò ní í dá fọwọ́ sí ní ọ̀pọ̀ àtọwọ́ ọ̀tún tó fi fọmọ́ mọ́ra o ní ò bá tiẹ̀ gẹ́. Ọmọ ìwọ mọ̀ pé bẹ́yẹn bá fọwọ́ ọ̀tún bọ́ ọmọ wí, ìfìtòsí ìfàmọ́ra. Ìyábọ̀ Òjó, níjọ́ kìíní àná tó bọ́ ta tó lórí burúkú rẹ tó sì ń parọ́, tó sì ń parọ́, Ìyábọ̀ Òjó, ó sì ń parọ́, olórí burúkú, olòṣì aláyé bàjẹ́. Ìwọ wá sọ wípé justice fún Mohbad ó ní distraction ni, ó ní àwọn Nigerians wọ́n suffering, kò ní ikú ló máa pa ọ́ fẹ́nu tó fi sọ bẹ́ẹ̀. Ìsìn ní justice for Mohbad jẹ́ distraction. Àbọ̀ lórí burúkú lọ́mọbìnrin yẹn, dákun, ṣé kò sẹ́ni ó lè yín olórí ibú rẹ̀ lọ́rùn ẹ̀yìn ni? Ìyábọ̀ Òjó, kí ló ń ṣe láyé? Kò sẹ́ni tó lè yín ọlọ́run ẹ̀yìn ni? Ní ìsìn tó mọ̀ wípé lórí burúkú rẹ̀, àṣírí rẹ̀ ti tú, tó mọ̀ pé òkú tẹ́ ẹsìn ẹsẹ̀ rẹ̀ ti yọ síta, tiyín ti ta pìtìpìtì, ayé ti bá yín, ẹ ti ṣòfò sílé kejì. Ìyábọ̀ Òjó ti ó ti kì í kò nà ló wá ṣẹ̀ṣẹ̀ wàá mọ̀ pé justice is a distraction. Olórí ibú, olòṣì, olè, olè ní ọ́, ayé rẹ̀ ti bàjẹ́. Àwọn alálẹ̀, àwọn alálẹ̀, àwọn alálẹ̀ òní tó yí ọ́. Ìyábọ̀ Òjó, láti 2023, ó ṣẹ̀ṣẹ̀ wá jáde lánàá pé justice for Mohbad, àwọn Nigerians wọ́n suffering. Ìyábọ̀ Òjó, eléri burúkú, èèyàn mélòó, ẹbí rẹ mélòó ló wá sọ fún ọ pé òun suffering? Àbò lórí ibú ni ọ ni, àbí tí ẹ fẹ́ bàjẹ́ ni? Ìyábọ̀ Òjó, eléri burúkú, olòṣì, wèrè ti rí pé no way, no way fóun mọ́, ó ti rí pé no way fóun mọ́, ẹ̀wọ̀n rẹ̀ ó na dúdú kirikiri tó so bí. Ìyábọ̀ Òjó, wàláì tàláì súnmọ́ bí láì, mo tún bọ̀ fàágùn, wàláì tàláì súnmọ́ bí láì, ó jò kirikiri tó so bí, ìwọ gan máa lọ jó ń bẹ̀. Eléri ibú, olòṣì, ó wá ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé justice for Mohbad is a distraction. Eléri burúkú, aláyé bàjẹ́, aláyé bàjẹ́, olòṣì, alára pẹ́ẹ́lí, tá ń ba tiẹ̀ jẹ́, tá ń kórè ìbúbọ̀. Kì í ṣe jẹ́jẹ́ ni ìfòrò dúró ni tó lọ ganu mú, kì í ṣe jẹ́jẹ́ ni ọ̀fọ̀ ọ̀fọ̀ ìdààmú dúró ni tó lọ nàgà fún ọwọ́ mú. Ìyábọ̀ Òjó, eléri burúkú, ò wá sọ fún ọ pé nísìn a lot of things wà tí wọ́n lè sọ. Ta ni wọ kò ní í dáa fọlọ́ máa gbóhùn tó ohun ẹnu ẹ lọ́ọ́ máa gbà lẹ́nu ẹ. Ìyábọ̀ Òjó, ó rí pé lórí burúkú ni ọ́. Òkò tẹ́ ń sọ fáwọn, òkò tẹ́ ń sọ má ṣe tà ní, òkò tẹ́ ń sọ Mẹ́kà, ìwọ ló yẹ wọ́n sọ lù. Ìyábọ̀ Òjó, o kì í sí èèyàn àló yẹ wọ́n ti ọ̀lọ́ agbo àwọn ẹlẹ́dẹ̀ ni. Inú igbó, inú igbó nílé rẹ̀. Ìyábọ̀, ó yẹ wọ́n tí ọ lọ ságbo àwọn ẹlẹ́dẹ̀. Kí ló dé tó ya ìkà? Kí ló yé tó ya ọ̀dájú, olórí burúkú, olòṣì, olè, admin Gistlover, admin Gistlover, olóṣó, queen mother, queen mother, queen àwọn Jésébẹ́ẹ̀lì, àwọn ọmọ òfò, queen mother, àwọn jẹ́ queen mother, àwọn Jésébẹ́ẹ̀lì, àwọn ọmọ ìrọ̀lẹ́ ayé, àwọn ọmọ àdánwò. Ìyábọ̀ Òjó, olórí burúkú, abẹ́rẹ́ lẹ́ti rí gbogbo wọn, abẹ́rẹ́ lẹ́ti rí gbogbo wọn. Dákun, olórí kú, àkọ́ṣe rere wo gan lèèyàn lè rí kọ́ ni wọ́n lè rí tọ́ka sí lára Ìyábọ̀ pé àkọ́ṣe rere tí mo rí lára obìnrin tí mo fi Ìyábọ̀ Òjó, orí burúkú, orí burúkú àtòfò lókun ara rẹ̀, orí burúkú àtòfò. Ìwọ gan ni ò jẹ́ kí àwọn òbí mọ̀ gbàdúrà kọ́mọ wọn rìnà pàdé rú ẹ, kọ́mọ wọn kó rìnà pàdé rú ẹ, dèpòdépò yóò bọ̀ rìn, torí ìwọ gan abaniláyé jẹ́ ni ọ́. Ìwọ tó ń bá àwọn ọmọ ọlọ́mọ, tó ń gbé wọn lé àwọn bàbá aláyé, àwọn sugar daddy, eléri burúkú, wọ́n sì ń òun fáwọn ọmọ ọlọ́mọ ṣaṣẹ́wó kí, òun fi wọ́n ṣaṣẹ́wó kí. Ìyábọ̀ Òjó, òun bá yí àwọn ọmọ ọlọ́mọ jẹ́, bó ṣe bá yí àwọn ọmọbìnrin jẹ́ ló ń bá yí àwọn ọmọkùnrin jẹ́, ó bá kárí àwọn jẹ́, ó pa wọ́n dànù. Eléri burúkú, ọ̀gá àwọn serial killer. Wọ́n wá bọ́ síta lánàá, ó wá sọ pé Naira Marley ètí kò sí wà láyé, àbí kí ló ń sọ? Ìwé ìwò promote àbó lórí ibú yan ni Bọ́lá Tírẹ́sì, Bọ́lá Tírẹ́sì tí ń promote àwọn hip hop. Àbó fẹ́ Ìyábọ̀ Òjó, dákúnṣe Ògùn fẹ́ pa ọ́ ni, Ògùn ó sì ẹ̀ padà pọ̀ ọ́. Ìyábọ̀ Òjó, Ògùn ó padà pọ̀ ọ́, Ògùn ó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀. Olórí burúkú, olòṣì, aláyé bàjẹ́, Ẹni òfò, ẹni ráre. NGO oníbàárà, NGO oníbàárà iná ni Coca-Cola fún Ìyábọ̀ Òjó. Coca-Cola fún òun yí lójú kan ní bí aago, òun yí lójú kan ní bí aago. Ṣé ẹ rí ẹ̀yin colleagues Ìyábọ̀ Òjó, ètò bá fẹ́ fojú sunkún ọmọ rẹ̀ náà yín nínú ẹ̀yin, ètò bá bọ́ ọ̀ta tó bá wá write up rubbish, á gbé yàrá ya rẹ̀ sáré, á gbé ìyálà ya rẹ̀ sáré. Wò sí ẹ̀bí ẹ̀yin gan dáa torí ẹ̀ nífẹ̀ẹ́ kó lórí burúkú Ìyábọ̀ Òjó kó kó pẹ̀tẹ̀pẹ̀tẹ̀, kó kẹ́rẹ̀ kó kẹ́rẹ̀ bá yín lásọ. Over.
Ẹ bá wa power tap o.
Ó fà bí. Tóyìn gan ẹ̀rí kó lè.
Ṣé network ni? Hello.
Ẹ̀rí kó lè bọ́ta. Bọ́ta wọn ò bí dá. Mélòó lára rẹ̀ ètò rí bí. Ètò rí bí adìẹ bí adìẹ. Àgíríkì ó rí bí adìẹ bírẹ́là, mélòó lára rẹ̀ wọn ò bí dáa fẹ́ tó fẹ́ dìfẹ́ díẹ̀. Ìyábọ̀, ẹ̀ gbọ́ mi mọ́? Ẹ gbọ́ mi báyìí mà?
A ti ń gbọ́.
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín tèmi. Ẹ mo gbọ́ tap wọn tí ń flag o, àwọn olórí bú.
A ti ń gbọ́ báyìí. A ti ń gbọ́ báyìí, a ti ń gbọ́.
Kò guilty Ìyábọ̀ Òjó tó o kì í rorí kó kàn yẹ ẹ ìgbóhùn ò ní padà fi wèrè kan wọ́ náà. Ẹ ti ń dọ́ gbádùn ẹ ìyá Ìyábọ̀ abájọ tí wọ́n fi wèrè kàn yẹ ẹ, torí ẹ̀jẹ̀ tiẹ̀ gan nínú ara yẹ ló ti mú gbogbo orí burúkú yìí. Bẹ́ẹ̀ náà ni Pìrìsì náà ṣe mú lára tiẹ̀ náà, ó ti dìran. Ìyábọ̀ Òjó, ó fúra ní ègún ní ègún ti wà lórí ẹ, ègún ti wà lórí ẹ. Eléri burúkú, olòṣì rọ́lábí, ó pa ṣégè inú rọ́ Ìyábọ̀, ó pa pẹpẹ irọ́, ó pa mọ́gbẹ̀rú mi inú rọ́, ó manipulate, ó lè manipulate the whole world. Ìyábọ̀ Òjó, ó lè ọ̀gá bá wá professional àwọn manipulation manipulator. Ìyábọ̀ Òjó, ó yẹ wọ́n wá mú ọ ní ìwọ ló yẹ wọ́n fi ṣe number one. Ó lè forí gbogbo olùgbára wọn, ó lè forí gbogbo olùgbára wọn. Ìyábọ̀ Òjó, rú ọpọlọ burúkú wo ní ṣiṣẹ́ lágbárí tiẹ̀? Wọ́n pa ọmọ ọlọ́mọ sínú ilé, Wùmí pa ọmọ ọlọ́mọ sínú ilé, wọ́n wá olórí burúkú sọ̀pọ̀ kékú tiẹ̀, aláyébàjẹ́, olòṣì, alábìlúla. Ó wá ní wọ́n pa ọmọ ọlọ́mọ sínú ilé oní Mohbad o, Mohbad o, ẹ ẹ ẹ Wùmí ògùn tí o, ẹ wọn àwọn tó búlì rẹ̀ ló pa Mohbad, olórí burúkú. Ìyábọ̀ Òjó, ó ṣòfò ayé, ó sì òfò ayé, ó tún ṣòfò ọ̀run. Gbogbo tí mi láyé rẹ̀ àti tí omi pátá, ó sì òfò wọn. Ìyábọ̀ Òjó, gbà bí mo ṣe sọ fún ọ, ìtí mi láyé ẹ àti tí omi, ó ṣe òfò ẹ. Bí Wùmí ṣe jẹ́ kí bàbá Mohbad ṣòfò Mohbad, kí ló dé tó ya ìka? Ṣé Mohbad jábọ́ látọ̀run ni? Ṣé Mohbad jábọ́ látọ̀run ni? Kì í ṣe nìkan ló bí ni. Kí ló dé tó ya ọ̀dájú? Kí ló dé tó ya ọ̀dájú níjọ́ kìíní àná tẹ lọ kí Abọ́sẹ̀dé nílé Mohbad? Kí ló dé tó ń kúnlẹ̀ ẹbẹ ìwọ àti Tonto Dikeh? Kí ló dé tó ń kúnlẹ̀ ẹbẹ ya Mohbad? Olórí ibú, kí ló dé? Naira Marley, Ìyábọ̀ Òjó nìkan kọ́ ló kọ́ lọ́gbọ́n. Ìyábọ̀ Òjó nìkan kọ́ ló use as a scapegoat tí ó Naira Marley, bàbá àbèjì.
Ìyá Mohbad, mọ́ gbàgbé ìyá Mohbad náà, mọ́ gbàgbé Abọ́sẹ̀dé olóbùkú, mọ́ gbàgbé rẹ̀. Naira Marley, ẹ bá ń wá náírà. Ẹ̀yin Nàìjíríà, ẹ bá ń wá náírà lè dá wá. Ẹ̀yin lẹ́lẹ́ bá ń wá náírà. Ìyá Abọ́sẹ̀dé eléri ibú, kòtò ọ̀run, eléri burúkú, ẹ bá ń wá náírà. Dákun, ó wà náírà sẹ́, ìwọ gbọ́n wà náírà báyìí. One by one ní, one by one. Abọ́sẹ̀dé, ìwọ gan máa wá náírà, ó wà náírà, ó dá wá fúnra ẹ. Ó sì jẹ́ Ìyábọ̀ Òjó bá ayé tiẹ̀ náà jẹ́. Eléri burúkú, Ìyábọ̀ Òjó bá ọ láyé jẹ́, ojú kòkòrò náà tó kún tó bà wọ́n náà láyé jẹ́. Abọ́sẹ̀dé olè. Ìyábọ̀ Òjó, tí ayé rí ò bá ti fẹ́ parẹ́, ó máa padà parẹ́ ná. Ṣùgbọ́n tí ayé rí ò bá ti fẹ́ parẹ́ pátápátá, kí week yìí tó end, abọ́dọ̀ rí ọ lẹ́kọ̀ọ́. Èkó dùn mọ́ bọ̀ lé. Kò ní dáa fún ọ, kò ní dáa fún gbogbo tó jáde lára ẹ, kò ní yọ, kò ní jẹ gbogbo tó jáde lára ẹ. Ìwọ wá mú bàbá Mohbad, ó fẹ́ sọ bàbá yẹn di useless man. Ó wá jẹ́ kí gbogbo ayé kórìíra bàbá Mohbad. Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó, àbí tó ń sọ ní tó ń wí ikọ́ làwọn olórí burúkú ẹran rẹ iná ń tẹ̀lé ni. Ó wá fẹ́ sọ bàbá Mohbad di èèyàn yẹpẹrẹ lórí òkú ọmọ rẹ̀, ọmọ tó fi àtọ̀ rẹ̀ bí, ọmọ bíbí inú rẹ̀. Ìyábọ̀ Òjó, ó wá fẹ́ sọ bàbá yẹn di èèyàn tí ò wúlò, tí ò ṣe. Ọlọ́run ló wà lẹ́yìn bàbá Mohbad àti àwọn èèyàn alálùbáríkà tọ́lọ́run gbé dìde sí bàbá yẹn. Ìyábọ̀ Òjó, ìwọ gan ti pa bàbá Mohbad, ó ti fẹ́ pa bàbá yẹn lápá ayé. Ó ní wọ́n bully Mohbad tó fi kú. Ìyábọ̀ Òjó, dákun, láàrin èmi àti olórí burúkú tí wọ́n ṣe fún bàbá Mohbad kò ju tó ń sọ lọ. Ṣé ìwọ gan o sì fẹ́ pa bàbá ni? O fẹ́ pa ni tó ń plan fún bàbá yẹn ò dáa. Ìyábọ̀, jẹ́ fún ọ ní option méjì, jẹ́ kí n fún ọ ní option méjì tó lè fẹ́ fọ́ ẹ. Ìyábọ̀ Òjó, nínú kó o jáde, kó o ṣẹlẹ́lẹ́yìn lẹ̀, kó o ṣẹlẹ́lẹ́yà rẹ nírọ̀wọ́rọ̀ ọ̀sẹ̀, kó o lu ẹ̀wọ̀n rẹ jẹ́ẹ́jẹ́, bọ́ọ̀ta padà wálé. Ìyábọ̀, bọ́ọ̀ta padà wá sí Nàìjíríà. Wàláì, wọn ò lé wọn fún ọ jù, wọn ò lé wọn fún ọ jù. Tí wọ́n bá wọn bíi 30 fún ọ àbí wọn bíi 20 fún ọ, kò lọ fàáfàá o. Ìyábọ̀ Òjó, kò lọ fàáfàá o, torí ìdè tí wọ́n bá ṣe fẹ́ jọ́ọ̀jì ẹ, tí wọ́n bá fẹ́ ṣe ìdájọ́ Ìyábọ̀ Òjó, ó yẹ wọ́n rí ọmọlẹ̀ láàyè ni. Ṣùgbọ́n tí wọ́n bá wọn bíi 30 àbí 20 fún ọ, kò lọ fàáfàá. Kó wálé, kó wá sí ẹ̀sìn rẹ jẹ́jẹ́, torí àtìlù àtorin ló fi sí ẹ̀sìn eléyìí, ló fi ṣẹlẹ́lẹ́yẹ eléyìí, àtìlù àti orin ló fi ṣẹlẹ́lẹ́yẹ eléyìí, torí ó jọ kirikiri dodo, ó jọ kirikiri jọ́sọ̀npì ni, ó jọ wọ kirikiri ni, ó jọ wọ kirikiri ni. Ó lọlé opó ní pósíjọ́ kìíní àná, eléri ibú, eléyín eléyín eyín òkú, òkè yín òkú ẹnu, olórí burúkú, orẹ́rìn wọlé ni orẹ́rìn bọ́ta kọ́lọ́ ti mú un. Ẹ ti pa ọmọ ọlọ́mọ torí pé ẹ fẹ́ fi dojú ìjà kọ ẹnìkan. Ìyábọ̀ Òjó, ẹ̀rín àtọ̀yàyà ló fi ń ná pósì. Ó lè jẹ́ pé pósí Festus kó lórí burúkú rẹ lọ́mọ fẹ́ yín. Bí ìgbẹ́ bá jẹ́ pé báyá yàwó lẹ́dọ́jọ́ náà ẹ fẹ́ ṣe wedding ni, ó lè jẹ́ pé ìsí rẹ ló kú, kó lórí bùtí ẹ lọ ní oníkọ́fì, kó lọ́ mọ́ jó, kó lọ́ mọ́ fẹ́ yín bẹ́ẹ̀, kó mọ ní ọba ìmọ̀ọ́lẹ̀. Ó sì tún pé ọba ìmọ̀ọ́lẹ̀ lórí burúkú ní pósí. Ó tún sọ pé àpósí fine. Ó sì à Ìyábọ̀ Òjó, ayé ó fòrò rẹ, gbogbo tí jàlàáfíà ara rẹ yóò di fíafíà fún ọ. Ó wá ní justice ni wọ́n wá, ó ní justice ni wọ́n ń jà fún, ó ní woman rights ni ọ́, olórí burúkú. Woman rights òfowó, ìkà, ìkà olòṣì, ìkà olòṣì, olórí burúkú, sórí bí arúgbó láǹgbá, aláyébàjẹ́, olòṣì, onímúdọ̀bálẹ̀. Eré tí olórí burúkú ṣe gbégé, olórí ibú, etí wèrè ló gbé kàmọ́ yìí. Daddy Sunny, thank you for the gift, sir.
Etí olórí ibú ló ta kété bíi ṣọ́ọ̀ṣì oko yìí. Olórí ibú sórí bíi àpáta láǹfún. Olòṣì orí ìyà ni, orí ìyà wèrè gbé wáyé, orí ìyà. Ìyábọ̀ Òjó, orí ìyà ló gbé wáyé. Olórí burúkú, olòṣì, ìkà, abaniláyé jẹ́, abaniláyé jẹ́, ọlọ́run bíi ọrùn tòlótòló. Ìwọ táyé ẹ ti rún, Ìyábọ̀ Òjó, aláyé bàjẹ́ tí wẹ́ni kúnra, ìwọ tó ti tán fún ajẹgbodò ní ọ́. Ìyábọ̀, ajẹgbodò ní ọ́ tí ń wẹ́ni tí mú kúnra. Olórí burúkú, gbà títí tiẹ̀ ti bàjẹ́, táyé tiẹ̀ ti rún, ṣé dandan ni, dandan ni kó o bá yẹ ẹlòmíì náà jẹ ni? Ṣé dandan ni kó o bá yẹ ẹlòmíì náà jẹ ni? Ìyábọ̀, olòṣì awáwí táìwí, olórí burúkú, yóò mọ kónú èkìsà, yóò mọ kónú èkìsà. Olórí burúkú yóò rùkú ọmú bọ́ta. Òbó rẹ̀ rè, òbó rẹ̀ rè bí wọn bá kékìsà bẹ́ẹ̀ yìí. Eléri ibú, wọ́n wá ní queen mother ní ọ́, woman right ní ọ́, woman right elékìsà ó ní wọ́n. Ìyábọ̀ Òjó, kò sí, kò sákọ̀ọ́sẹ̀ rere kan lára rẹ, àkọ́ṣe rere kankan ò sí lára rẹ. Bó lórí burúkú rẹ ṣe sorí fúyẹ́ o bí èlùbọ́ àfọwọ́sá. Ìkà ni ọ́, kò sì lè better fún ọ. Ìyábọ̀ Òjó, ẹlẹ́sìn òsì, ẹlẹ́sìn òsì, aláyé ta alára gíẹ́mí, eléri burúkú ní bọ́ kí n. Ìwọ nìkan náà ló ṣòfò ara kí nínú industry. Ìyábọ̀ Òjó, nígbà yẹn pé ìkà, iṣẹ́ bí ọwọ́ rẹ ló kún sí, ìkà, iṣẹ́ bí ọwọ́ rẹ ló kún sí. Olòṣì, ẹwẹ̀ yín wèrè, ẹwọ gbáya wèrè bíi ké màálù. Eléri burúkú sọ́mú náà nu, atẹ́gùn tẹ rọ́ọ̀bẹ̀, atẹ́gùn tẹ rọ́ọ̀bẹ̀, eléri burúkú torí àwọn ọkùnrin náà. Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó, ọlọ́run bí ọrùn tòlótòló, olórí burúkú, ó sọrùn bí adìẹ bírẹ́là, ó sọrùn bí adìẹ bírẹ́là. Olórí burúkú ti sunkún yó, ó ti wá ẹkún mu bí ìrẹsì, ó ti wàá mu bí gbẹ̀gìrì àtàmàlà, ó ti sún táyà, kò sẹ́ni tó lè fọwọ́ ọ̀rọ̀ ayé rẹ̀ gan lọ mọ́ níbi tí ó táyé ti sú Ìyábọ̀ Òjó báyìí. Ìyábọ̀ Òjó, pìtìpìtì ayé ti bọ́ ọ, pìtìpìtì ayé ti bọ́ ọ. Ó mọ̀ pé Jésù èso ọmọ Ìlọrin. Ọlọ́run ti bọ́, Ọlọ́run ti tọ́, Ọlọ́run ti tọ́ ọ bọ̀. Ìyábọ̀ Òjó, Ọlọ́run tí bàbá ń sìn àti ẹlẹ́dàá àyà Naira Marley kò padà lẹ́yìn rẹ̀. Ìyábọ̀ Òjó, pìtìpìtì ayé ti bọ́ ọ. Ìwọ́gun òríbi tó fẹ́ yẹ ọ̀rọ̀ ayé ẹ̀ sí mọ́ lẹ́yìn kó wálé Èkó dùn, kó wá sẹ̀wọ̀n ẹgẹ́gẹ́, ká fi ìlú àtorin ká fi tì ọ́ wọ bí ohun tí bàbá Ìjẹ̀ṣà wọ̀ lọ. Ìyábọ̀ Òjó, tí wọ́n bá ní bí ṣe ń ríwó, tí wọ́n bá ní ẹ lọ pé bí ṣe ń rí wá, Ìyábọ̀, bí ṣe ń rí nù, ọmọ ìyàwó èrè, bí ṣe ń rí nù. Ṣé ìyá bàbá Ìjẹ̀ṣà sẹ́ran ni? Àwọn Naira Marley tó lọ kíní sẹ́ran ni? Eléri ibú, ọ̀gbọ́n ọbí ò dá lọ́rùn, ojú màálù rọ̀. Ìyábọ̀, ọbí ò dá lọ́rùn. Ẹ ṣe jàre ọ̀gá wa. Ọbí ò dá lọ́rùn, ojú ni màálù rọ. Ìwọ náà lọ fìlì ẹ̀ wò, lọ gbóòórùn ẹ̀ wò, irun dúdùn, òórùn súùtì òǹgì. Ìyábọ̀, lọ gbóòórùn rẹ̀, ìwọ náà lọ ọbẹ̀ wò ná. Eléri burúkú, ìkà, aláyébàjẹ́, ìkà. Ó yẹ kó tiẹ̀ ti mọ̀, ó tiẹ̀ ti mọ̀ pé Jésù èso ọmọ Ìlọrin báwọn. Ìyábọ̀, ó ti mọ̀ pé Jésù wàhálà kì í sọ ọmọ Abẹ́òkúta, torí in tó ti débọ̀ gan lásán, ìwọ gan ti mọ̀ lára lọ́wọ́ ọjọ́ kan àbọ̀jọ́ méjì nu. Ìyábọ̀ Òjó, àwọn tí wọ́n ti wá, tí wọ́n ti wá kojú rẹ̀ láti 2023, dákun, kiri káwọn ó ṣe àwọn lórí méjì, àbí ṣé wọ́n lórí méjì? Eléri ibú, apààyàn, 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 ìkà, aláyébàjẹ́, olórí burúkú, ó sapá bí o ṣe Ṣàngó. Olórí burúkú, gbogbo ara rẹ̀ bí ẹ̀ka àròkò, gbogbo ara rẹ̀ bí ẹ̀ka àròkò. Owó òkú wọn tẹ́ ń gbádùn lára olórí ibú rẹ̀, owó wọn tẹ́ ń gbádùn lára olórí ibú rẹ̀. Ìyábọ̀, ìdílé àṣẹ egun ni èkìsà ló kó bẹ́ẹ̀ lọ́ba báńdì àwọn òkú ní bẹ́ńbẹ́. Olórí burúkú ṣèjì bí ẹni tí wo bí ọmọ tí wọ́n wọ pámpásì fún sóun ló pámpásì ni ilé ìtọ́ wọ́n lè gbẹ́ ilé ìtọ̀, gbogbo ẹ ti já, ó ti já mọ́ra wọn, sọ́kàwé ti bẹ́. Ìyábọ̀, kí ni tán gbádùn lára ẹ̀? Kí náà fi ẹ̀ fi sí ọ? Kí náà fi ọ́ ṣe role model? Kí náà fi ọ́ ṣe queen mother gan sí? Torí mi ò rápẹrẹ queen mother lára rẹ̀. Èé ṣe queen mother, queen mother ni ọ́.
Queen àwọn serial killer ni ọ́, Ìyábọ̀ Òjó. Kí ni kókó? Kí ni kókó? Olórí burúkú, ìwọ tó ò lè jáde síta kó o láchìfmẹ́ǹtì rẹ rèé, ìwọ tó ò lè bọ́ síta kó o mọ encourage àwọn youth, àwọn ọmọ tí ò tọ́ sí ṣẹ̀ṣẹ̀ bọ̀ lẹ́yìn pé bá ṣe lólé ayé rè, bóun wọ́n gan ṣe lólé ayé tiẹ̀, Ìyábọ̀, bóun ló ṣe lólé ayé tiẹ̀. Ẹ̀ pín ní madam pín kárí ilé, madam pín kárí ilé, àṣálẹ́ lọ́jà tòrò lọ́dọ̀ tiwọn. Òbó tí wọ́n ní ṣọ́ọ̀bù wọn, pàtí òbò kó lè tà níṣẹ́ lóṣó lóṣó ń ṣe ìníṣẹ́ Ìyábọ̀ Òjó, pàtí òbò kó lè tà ní. Ọmọ tó bá ti wọnú ilé Ìyábọ̀ Òjó gan, ọmọbìnrin tó bá ti wọlé ilé Ìyábọ̀ Òjó, ọmọbìnrin tó bá ti wọ ẹsẹ̀ jàre ọ̀gá wa, ọwọ́ tẹ́ fi ń tẹ̀wọ̀n ẹ̀ ní fi gbọ́mọ sí. Ọmọ tó bá ti wọlé Ìyábọ̀ Òjó, ọmọ òun yóò dòkó títí ẹ̀ ọ̀ta, ọmọ òun ó dòkó títí ẹ̀ ọ̀yẹ́. Ọ̀lẹ́ fẹ́ fújà kò ní sẹ́ lápá, ọ̀lẹ́ rẹ fẹ́ fújà kò ní sẹ́ lápá. Ìyábọ̀ Òjó, eléri burúkú, tọwọ́ ọkùnrin ni wọ́n máa ń gbà kí o máa ń gbẹrù lórí àwọn ọkìnrin kó o sì sọ wọ́n di kólóbó. Ẹni tí bá ti ń gun mọ́tò bó bá ìwọnú kinní Ìyábọ̀ Òjó, wàláì kíá ni yóò dọ́lọ́kadà. Ìyábọ̀ Òjó, o máa ń lọ́ wọn lọ́wọ́ gbà ni, o máa ń fẹ́ rich, o máa ń fẹ́ mingle máwọn rich rich people. Ìṣẹ̀dá rí òsì dá bẹ́ẹ̀. Ìyábọ̀, ṣé dandan wá ni kó o máa lọ́ wọn lọ́rùn ẹ̀yìn? Ṣé dandan ni kó o wá máa pa àwọn ọmọ ọlọ́mọ, kó o máa yín wọn lọ́rùn ẹ̀yìn, tí wọ́n fi wá máa gba donation, kó o fi máa gba donation? Gbà náà lórí burúkú rí ọ̀sán pọ̀ kókó lónìí o lẹ́ńjì o, ìwọ lẹ́ńjì o tẹ́ fi contribute. Olórí ibú, owó tó gbà fún Liam lílílí, ibo ló kó sí? Olórí ibú tí kò jẹ. Wọ́n ti ṣèyàwó, wọ́n ti fowó ṣe wedding, wọ́n ti fowó ṣe wedding. Jùmọ̀ júùsì ẹlẹ́nu bí ẹnu àárọ̀, ẹ ti fowó ṣe wedding, ẹ ti lórí burúkú. Ṣe jẹ́ pàgà méjì ló jóná nínú ṣọ́ọ̀bù ẹ. Ìyábọ̀, tí ẹ ti bàjẹ́ sórí tọrọ bálà kò kọ́, tọrọ bálà kò lè tánú ayé ẹ. Olórí ibú tún lọ dáná sun àga méjì láti fi tọrọ bára. Orí pé tiẹ̀ ti ta, tiẹ̀ ti ta finally. Ìyábọ̀ Òjó, ṣé báwọn ẹgbẹ́ rẹ ṣe ṣe nu? Àwọn tó kù táwọn colleagues ẹ, ṣé báwọn ṣe ń gba bára kinu? Ṣé bá ṣe ń lọ àwọn ọmọ ọlọ́mọ lọ́rùn ẹ̀yìn tó ń gbé NGO, NGO fò, NGO bànújẹ́, ṣé tó ń gbélẹ̀, ṣé bí wọ́n ṣe ń ṣe nu? Ìyábọ̀ Òjó, ah, sórí ètò wà yìí, o ò lè bọ̀ ńbẹ̀. Ètò òkìrẹ́ ẹ̀bọ̀ yìí, wàláì, o ò lè bọ̀ ńbẹ̀. Ìyábọ̀ Òjó, o ò lè bọ̀ ńbẹ̀. Ìyábọ̀ tó è jáde láyé, ẹ̀wọ̀n tó kù sínú ẹ̀wọ̀n nílé ẹ, ẹ̀wọ̀n ní. Ẹ̀yin Nàìjíríà, ẹ jẹ́ cancel Ìyábọ̀ Òjó, ẹ cancel Ìyábọ̀ Òjó, ẹ mọ̀jọ́ fọmọ yín sáfẹ́wó. Ọmọ tó bá wọlé Ìyábọ̀ Òjó yóò lọ mọ́rin. Wọ́n ṣe ẹ́ ọmọ tó bá ọmọbìnrin tó bá wọlé Ìyábọ̀ Òjó yóò kà mọ́rin dẹ́gbò, yóò mọ lọ́ni. Ìyábọ̀ Òjó, ẹran lọ kirikiri, ẹ má jẹ́ kó bá yá àwọn ọmọ yín jẹ́. Ìyábọ̀ Òjó gangan labaniláyé jẹ́ number one. Òun náà gangan, òun gangan làwọn, òun gangan ló lórí burúkú tí ò yẹ kókó wà láyé. Ìyábọ̀ Òjó ni. Ìyábọ̀ Òjó làpá tí fi ń ṣiṣẹ́, olórí burúkú òṣìṣẹ́ ń jẹun o. Àwọn ọmọ yín ní fi ń solóso, àwọn ọmọ yín ní gbé fún sugar daddy, àwọn ọmọ yín ní Ìyábọ̀ Òjó ń gbé fún sugar daddy. Kò ṣiṣẹ́, olórí ibú náwó, kò ṣiṣẹ́ náwó, ti bá yí àwọn ọmọ ọlọ́mọ jó, ti gbé wọn fọ́kìn táyàdì. Ìyábọ̀ Òjó, tí ó padà rún ni, ó padà sí orí burúkú ni. Títí ẹ yóò fi kó àwọn yòókù lọ́gbọ́n. Ìyábọ̀, títí ẹ yóò kó àwọn olórí burúkú bíi tiẹ̀, yóò kọ́ olórí ibú, olòṣì, ẹni olórí ibú rẹ. Tí wọ́n bá rí èèyàn gidi pè ọ́ ni, tó yẹ kó o bọ́ sùúrù ọwọ́ pọ̀ lóò, tó yẹ kó o bọ́ sọ́wọ́ bàbá jẹgẹjẹgẹ, tó yẹ kó o bọ́ sọ́wọ́ arúgbó oṣù. Ìyábọ̀ Òjó, tó bá jẹ́ pé iṣẹ́ bíi rí òmò tọ̀ lẹ́yìn eléri burúkú, forever is the deal. Gbogbo ọkùnrin, forever is the deal. O kò sí díù fún ọ látijọ́ náà, kò díì kankan, kò díì. Òòrè èèyàn gbé ọ lé, o wá ṣe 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 orún mọ́ rún mọ́ rún mọ́ rún mọ́, o sì bọ́ sọ́wọ́ bàbá jẹgẹjẹgẹ. Kẹ̀kẹ́ ìbàjẹ́ òṣètò pọlòkòyè tó ti dànù tán, pọlòkòyè tó ti rún bí aṣọ àgbọ̀n. Ìyábọ̀ Òjó yìí sì tún dùn ọ̀nù kó o gbárùgbó lé eléri bú. Kí ni éèjì rẹ̀ náà? Kí ni éèjì pọlòkòyè?
Tó lórí burúkú tiẹ̀ náà tó ti rúgbó, tó ti rúgbó, olórí ibú, ẹ̀yin aláyé ta. Paul Okoye, olórí burúkú tiẹ̀ náà mọ̀ pé gbà tí sìn yẹn ṣẹlẹ̀, Naira Marley ò sí Nàìjíríà. Olórí burúkú yín ọ̀sẹ̀ ń jó yé wa nu pé Naira Marley ò sí Nàìjíríà. Paul Okoye, òun farúgbó orí, arúgbó ewu orí, ewu orí tó dàbí arúgbó mùsùn, ó sì wá fi ń parọ́ ń ta. Paul Okoye, òpéjẹ orí pé tí ẹ ti bàjẹ́. Olórí burúkú, olórí wọ rìfáàsì, olórí wọ rìfáàsì, olórí ibú sórí bí apẹtúwó, ó sórí bí ike ọ̀dà àtọ̀. Paul Okoye, ẹ ti yẹ, ní ti yẹ. Olórí burúkú, olòṣì, ẹlẹ́sẹ̀ bíi igi ìdáná, ẹlẹ́sẹ̀ gànà, o sì wáyé wá pariwo pẹ̀lú òkú. Olórí burúkú tó wá lórí, olórí burúkú tó wá lórí, olòṣì aláyé bàjẹ́. Paul Okoye ó sórí bí àpáta tẹ́sán ọmọdé ní kólákólà. Paul Okoye, Ìyábọ̀ Òjó sì ó sì fàyè rẹ̀ lẹ̀ kí Ìyábọ̀ Òjó bàjẹ́, tó ráyè tiẹ̀ náà ti bàjẹ́. Paul Okoye, Mohbad tell you every time, àbí bọ́ọ̀lù ṣẹ̀ṣẹ̀ fẹ́ bọ́ọ̀ náà. Mohbad told you a lot of things, a lot of things since 2023. Paul Okoye, a lot of things yẹn, ah, gbọ́n kankan lórí ẹ̀, ah, gbọ́n kankan lórí ẹ̀. Olórí burúkú, ọkọ̀ admin, ọkọ̀ admin Gistlover, ọkọ̀ admin Gistlover, eléri burúkú, olùsí aláwọ̀n lè pọ̀n, eléri ibú, elétè bí ilẹ̀kùn dánfó. Paul Okoye, àgbọ̀n kankan. Eléri burúkú, owó tó jẹ Mohbad tó o ti san, a ní ẹ send, ẹ post receipt tó fi sanwó. Paul Okoye, post receipt. Eléri ibú, ẹ̀rí post receipt. Ó difficult fẹ́yìn náà bí DNA ṣe difficult fún husband our youth. Ẹ̀yin náà rí, ẹ̀rí receipt, ẹ̀rí post, ẹ̀rí pé tí yín ti ta. Àbájọ ẹni tó kọrin pé òkúta ẹ̀sìn ẹsẹ̀ rẹ̀ ti yọ síta, tí yín ti ta àfọ́tókọ́dà ń bọ̀ wọ́n lókòyè wọ́n parọ́ fún wọn ni. Olórí burúkú tiẹ̀ náà mọ tó ṣẹlẹ̀ sí Mohbad, ẹjọ́ dáwọ́ pọ̀ pa ni. Ìwọ náà wá bọ́ síta, ẹ wá manipulate, ìwọ náà wá parọ́ tó lórí burúkú tiẹ̀ náà sì bímọ tiẹ̀. Paul Okoye, àbí ìwọ ò lọ́mọ? Ṣèbí ìwọ náà bímọ tiẹ̀. Olórí burúkú, olòṣì, ẹlẹ́pọ̀n, ẹlẹ́pọ̀n bí ẹpọ̀n, ẹlẹ́pọ̀n bí ẹpọ̀n mèsòrò. Olórí burúkú, akónújọ inṣúùtù wèrè, ọkọ àtẹ̀pọ̀n ọmọ sáré kí lábẹ́ ẹ̀ tán yá mọ̀ ṣe yorin yorin. Pátá lèmi ọmọ sáré ká ní ọmọ sáré ká. Olórí burúkú Ìyábọ̀ Òjó, dákúbọ̀ ló ṣe ń gbádùn Paul Okoye náà. Mo sọ pé Ìyábọ̀ Òjó ní ọmọ wà lókè torópò Paul Okoye òjùtọ̀ sí báyìí lọ lábẹ́ ṣòkòtò rí. Ìyábọ̀ Òjó, bò ló ṣe ń gbádùn Paul Okoye, iná lójú orun rùn kúrùn torí wọ́n ló ń tó mọ́lẹ̀.
Okó tó bá strong, obìnrin ò lè dúró sórí okó tó bá strong náà. Obìnrin ò lè wà lókè. Okó tó bá strong, tó bá kira, òun lobìnrin lè jókòó lé. Obìnrin ò lè jókòó lé okó tó bá weak.
Spinal cord rẹ̀ ti kàn, ó ti yẹ, kò sí létí mo ti wọ́. Paul Okoye, Ìyábọ̀ ni òun ní sùn lórí bẹ́ẹ̀dì tí ń rún mọ́ bí wọ́n ti rí òun.
Ẹ̀wọ̀n kan tí Ìyábọ̀ máa ṣe, Ìyábọ̀ Òjó máa lo, ó máa lo lubricant.
Ẹ ó ṣe ò ṣe ń manage ẹ̀ ni ìtí fi ń rún Paul Okoye rùn kúrùn náà, ẹni pé tí bàbá ń bá ń rìn, wàláì, ó ti gbó mọ́ bẹ́ẹ̀ ló ti mú ó ti wọ́. Spinal cord tí Paul Okoye ti wọ́. Olórí burúkú, àtàrí ó wà rí bí àtàrí wèrè, ó wà rí bí àtàrí adìẹ. Eléri ibú, olòṣó lígbe lórí bí ìtàkùkọ eléri ẹyin egg frampan orí Paul Okoye lẹ́ẹ̀tì rí olórí gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n, olórí burúkú sórí bí títí ọ̀nà ọ̀yọ́ tí ọ̀dà. Paul Okoye, olùsí aláyé bà. Ìyàwó ń parọ́, ọkọ ń parọ́, ìyàwó ń parọ́, àgbésùn ń parọ́, àgbésùn. Paul Okoye, àgbésùn ni ọ́. Ó mọ iye èèyàn tó ti jẹ̀yàbọ̀ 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 jẹ̀yàbọ̀, kí wọ́n tó wá gbé, kó tó wá gbé àǹfààní ogun tó o gbé ẹ́, kó tó wá gbé àǹfààní ogun tó o gbé ẹ́. Olórí burúkú, olòṣì, àwa jáde lórí burúkú, ọmọ fẹ́ àwọn èbó orí bú kan, àwọn èbó òfò kan, àwọn èbó àdánù, àwọn èbó àgbákò, àgbákò èbó. Olórí burúkú tó wá kúrọ kó nu ṣòkòtò bí ìrò oko tí ò sí ń bẹ mélòó ń gbogbo ara ẹ̀ gan.
Paul Okoye tí wọn náà ń kónu kẹ̀m̀bẹ̀, òun kónu ṣòkòtò bí ìró, òun kónu ṣòkòtò bí ìró. Kẹ́ Paul Okoye olòṣì àtúwà mọ láti tọ́ mo ti mọ Paul Okoye, èmi ò mọ ju bàtà kan lọ. Dẹjá ni bàtà fẹ́ mú, dẹjá ni yóò kò sí ní wèrè ní wèrè ọmọ ṣe gbogbo ẹ̀ ní ọmọ ṣe bàlàbàlà bíbélì ti ẹ̀rọ okó àtẹ̀pọ̀n, okó àtẹ̀pọ̀n ọmọ ṣe bálabàlà ń sàlẹ̀ ní bálabàlà. Bẹ́ẹ̀ bá rí Paul Okoye bó lórí burúkú, bẹ́ẹ̀ bá rókò wèrè rẹ̀ níjọ yín súùtù tí wọ́n ń wọ̀, okògùn òní wò yàn dó nígbà oko bá rí bíi oko bíi kárọ̀tì tọ́sìn ẹ̀pà tí ẹ̀pọ̀n wá ń sáré kí eléri burúkú ẹ̀ mọ̀ fi yóò mọ̀ kùlàǹbà kí lórí irọ́. Paul Okoye lórí irọ́ tí ti ta tiẹ̀ ti ta. Paul Okoye olòṣì, olòṣì, olè aláyé bàjẹ́. Ẹ post receipt tẹ́ fi sanwó Mohbad. Paul Okoye, post receipt tó fi sanwó Mohbad. Ìwọ gẹ́sì máa jẹ petition. Paul Okoye, petition rẹ̀ ń lòdù lọ́wọ́ ni. Ó yẹ kí Naira Marley sùn wọ náà. Ẹ̀yin méjèèjì wà tí àgbésùn ẹ̀ ló yẹ ó kódà sẹ́wọ̀n lẹ́ẹ̀kan náà. Paul Okoye, torí wọ́n gan ṣe damage control. Ó ṣe torí ó jáde síta jẹ́mi ọ̀ràn létí. Ó sọ̀rọ̀ bídà pé ó pé Naira Marley ní one week ago before kí Mohbad tó ká ni. Àṣẹ lórí irọ́ ni Paul Okoye. Àṣẹ wọn náà wá distract wa ni. Ẹ ti jọ àdínú inú admin inú group chat yín, inú òfò group chat tẹ́lẹ̀ kó jọ, ẹ ti jọ ẹ ti pa ẹ mọ́. Bọ́lá ó ṣe dáyé gbogbo yín láàmú, yóò ṣe dà láàmú nù. Paul Okoye, ọlọ́ǹgan yóò fi ìgbésí ayé tiẹ̀ tó kù yóò fi ọ balabala. Ẹlẹ́dàá Mohbad yóò fi ọ lákàlàkà. Paul olórí ibú, ìwọ àti àgbésùn ẹ̀ ló yẹ kí Naira Marley kó sí ẹ̀wọ̀n at the same time, kó mọ̀ wulẹ̀ dájọ́ sí i, kó yín dẹ̀ ẹ̀wọ̀n. Ẹ̀ ń dayé láàmú, ẹ̀ ń fìtìnà tí ayé. Ẹ já wa tá wà bẹ́ẹ̀, jẹ́ ká sinmi. Ẹ jẹ́ ká wa tá wà bẹ́ẹ̀, ẹ jẹ́ ká fọwọ́ rọrí sùn. Ẹ má bá yé àwọn ọlọ́mọ, àwọn ọmọ ọlọ́mọ tó kù ní industry, ẹ má bá yé wọn jẹ́, ẹ má rún wọn láyé. Wọn lòkó yo lórí burúkú lòsì. Ó ṣẹ̀ṣẹ̀, ó ṣẹ̀ṣẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ bí gbadìẹ bá ń lọ meeting. Ẹ̀yin olórí ibú ìkà. Abọ́sẹ̀dé, how market sórí mi tiẹ̀ tún lè mọ̀. Abọ́sẹ̀dé, èmi kan lẹ̀ mọ̀, èmi kan lẹ̀ mọ̀ wípé Abọ́sẹ̀dé, mi kan lẹ̀ mọ̀ pé ó ṣẹlẹ́lẹ́yà, ó ti wà nú àkọọ́lẹ̀. Èmi ti kan lẹ̀ mọ̀ wípé ó sì ẹ̀sìn. Abọ́sẹ̀dé, ó ti wà nú àkọọ́lẹ̀ rẹ̀ wípé ó sì ẹ̀sìn àtẹlẹ́lẹ́yà kó tó jáde láyé. How market, ẹ bá ń wá náírà. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ bá ń wá náírà. Ilé ìdáwà yín lẹ́lẹ́ bá ń wà. Nítorí ọmọ mi máa ń sọ fún mi, ó pọ̀ gbogbo ẹ̀. Abọ́sẹ̀dé, sórí sódàkùn sóòsà àti gbàgbé gbogbo script tí wọ́n kọ fún ọ. Abọ́sẹ̀dé, sóò tí gbàgbé gbogbo write up script tí wọ́n kọ fún ọ. Abọ́sẹ̀dé, torí tó o bá gbàgbé, ìjìyà kan tó lè yún o, a jẹ́ pé ẹ̀wọ̀n ló kù sínú. Abọ́sẹ̀dé, gbogbo script tí wọ́n kọ fún ọ from 1 to 100, from A to Z, mọ́ wulẹ̀ gbàgbé o. Abọ́sẹ̀dé, bó ṣe ń jù, bó ṣe ń jù, bó ṣe ń jù, ẹ mọ́ bá ń wá náírà. Bí n bá lọ lé náírà, ọmọ mi ò ní mọ jẹun, yóò dó jẹnu toilet. Abọ́sẹ̀dé, sóò gbàgbé, ẹ̀wọ̀n rẹ̀ ń lòdù o, torí wọ̀gbọ́n ó wà náírà. Abọ́sẹ̀dé, ó wà náírà. Ẹ̀yìn Abọ́sẹ̀dé alámọ̀là, ó wà náírà o. Abọ́sẹ̀dé òdélé ẹlẹ́bàtú yẹ̀rì ètè, ó wà náírà o. Abọ́sẹ̀dé olè ìyá àgbákò, ìwọ gan sì máa wá náírà o. Ìwọ gan lọ máa jó gbẹ́sẹ̀ kó tẹ̀sùn mọ́lẹ̀ kirikiri. Ó jó ní kirikiri. Abọ́sẹ̀dé olórí burúkú, olòṣì, ọmọ tó pọ̀ ọmọ rẹ, ọmọ ikú tó pọ̀ ọmọ rẹ, wọ́n wá fi peanut ṣíkí ṣèǹjì, wọ́n wá fi bì ọ́ pé kò ṣe mẹnu mọ́. Nítorí ó bá dé kò tún ríta mọ́. Ìwọ náà wá gbà níbi ojú kòkòrò, olè, ìjẹkújẹ, olórí burúkú bíi tó bọ́ dénú. Ǹjẹ́ téèyàn bá mọ́ rí fúnṣọ́ èèyàn ni? Téèyàn bá mọ́ rí fúnṣọ́ ni bí bàbá ó yẹ kéèyàn mọ wà ó yẹ ká mọ wà kọsẹ̀jáyé èèyàn wò. Àkọsẹ̀jáyé Abọ́sẹ̀dé ọ̀dà rárá. Àkọsẹ̀jáyé èrè àgbákò ni àti òfò. Abọ́sẹ̀dé.
Ǹjẹ́ tí bàbá Mohbad bá mọ̀ pé bólórí burúkú rí ó ṣe dà ní, ṣé wọn ò ní ti yẹ pátá ẹ̀ bí wọ́n ṣe yẹ ẹgbẹ́ kan jẹ́jẹ́ kán ti fún ọ ní posinium ńgbà náà, kán ní o gbé posinium kó o gbéyìn lura àbọ̀nbọ̀ wọ́sàn wẹ́wẹ́ kó o dà á jẹ kó lórí burúkú ètò ètí tó lórí burúkú rí ó fi sọ pé o lóyún kéyìn wọ́n sàn gẹ̀rẹ̀gẹ̀ kó do kó do. Bí obìnrin alálùbáríkà, kóbìnrin alálùbáríkà kó bí Mohbad, kó gbanú Mohbad jáde. Abọ́sẹ̀dé, tí wọ́n bá mọ̀ pé lórí burúkú olòṣì ọlọ́pọlọ líle olè ní ọ́ ni, tẹ́ńbàjẹ́ òkànyàn ní ọ́ ni, tí wọ́n mọ̀ pé olòṣì alájẹnu alájẹ ìfẹ́nu lọlẹ̀ bíi tadìẹ ní ọ́ ni, wọ́n ó sì fi kòtò ọ̀run tó lọ ganu mú kó lọ ganu wò tó lọ rọjú wò ńjọ́ kìnìún àná, wọ́n ó sì fi lọ ẹ̀ẹ̀mejì lára rẹ̀, wọ́n ti sojú fúrú, wọ́n ti sẹ̀ méjì lára rẹ̀, wọ́n ti fún ọ lóògùn jó fún bàbá bàbá tí wọ́n bí aláàbò ó ti tí ó fi Mohbad. Bàbá wọn ó ti mọ̀, wọ́n ti mọ̀ báwọn ó ti tètè mọ WhatsApp látìgbà náà dápẹ́ wọ́n mọ̀ yẹ fún sọ̀wọ́ ni. Abọ́sẹ̀dé, o yẹ lẹ́ni tó yẹ kí bàbá Mohbad gan ó fẹ́ ò sáǹdì wọn, wọ́n kàn gbọ́ ọ́ ni, wọ́n kàn gbọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. Abọ́sẹ̀dé, wọ́n rọ́jú jọ̀kan ẹ̀bùn ẹni, wọ́n rọ́jú jẹ ẹ̀kọ́ ọ̀bùn ẹni. Abọ́sẹ̀dé, ó wá mo wá sọ̀rọ̀ ẹ di alágbàfọ̀ dry cleaner, àbí ìwọ sọ̀rọ̀ ẹ di alágbàfọ̀ bí wọ́n cleaner sí ní tiẹ̀ ní eléri ibú.